Àdìsáde nípele ló pele o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Májàsọ́lá akọni Oòduà.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àfọ́kùgò tí ló tìkára tìkára.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Aṣíwájú ogun mọ́kẹ́yìn ogun o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ìwọ la bá wọn rò máa máa jẹ̀bi.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Májàsọ́lá kò tó bàbá nílé o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsáde kò tó bàbá lóde.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá ògọ̀ Akínsàkó yálé.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. A kí yín gẹ́gẹ́ bí gbogbo ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tẹ́ ẹ gbé wà. Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́. Àdúrà wa gbà, Ọlọ́run á wà pẹ̀lú wa, a ní dààmú. Mo kí gbogbo aláṣàlẹ́ yìí o pé a kú àárọ̀, a kú àtàárọ̀, a kú iṣẹ́ òòjọ́ wa. Ọ̀pá oúnjẹ ò ní ṣẹ́ mọ́ ẹnì kankan wa lẹ́nu lágbára Olódùmarè. Elédùà á wà pẹ̀lú gbogbo wa, a ní dààmú. Àti jẹ àti mu àti ná àti lò àti jẹ́ ènìyàn láyé kò ní ṣòro fún gbogbo wa. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin èèyàn mi láṣàlẹ̀ pátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò mi, mo kí yín. Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Mo tún ti dé, ẹ máa wọlé o. Ẹ ní nìkan ṣe ilé ayé yín o. Mò ń retí, mo ti dé. Ẹ máa wọlé. Lágbára Ọlọ́run, ẹ ní nìkan ṣe ilé ayé yín. Ọlọ́run á bá mi dúró tì yín. Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore tọ́lọ́run ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ pé ńgbà tá a yára nípa tara, àtún yára nípa tẹ̀mí. Mi ò fi yín sínú ìbànújẹ́, mi ò padà bá yín nínú ìbànújẹ́. Ẹ dẹ̀ gbúròó ibi sèmi náà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọmọ aládé àlàáfíà gbọ́ ọpẹ́ wa. Ọpẹ́ wa kó má di ìkọ̀sílẹ̀. Ìyanu ṣẹlẹ̀ láyé wa. Jésù Olúwa wa. Mo kí gbogbo wa lálẹ́. Àdìjá Ibrahim, ẹ ṣé. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín. Ẹ ní nìkan ṣe ilé ayé yín. Ẹ̀yin làkọ́kọ́ nínú olóríire. Ire náà ò dẹ̀ ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run. Ọwọ́ gbogbo wa ló máa tẹ̀ ní. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo wa, mo kí gbogbo wa pátápátá pátá. Àtẹ̀yin tẹ́ ẹ ti ń dé, àtẹ̀yin tẹ́ ẹ ti dé, mo kí gbogbo yín. Torí mo mọ̀ pé ẹ ṣì ń bọ̀. Lágbára Ọlọ́run, gbogbo wa náà la dẹ̀ jọ máa péjú, tá a máa pèsè nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró. Ẹnikẹ́ni nínú wa ò ní sọnù. Mo kí ẹ̀yin ọ̀gá mi pátápátá nínú sọ̀rọ̀sọ̀rọ̀ lágbára Ọlọ́run, àní tẹnugbó bí ọwọ́. Àní fẹsẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́nu kọ lórúkọ Jésù. Ẹnikẹ́ni nínú wa àní rí wàhálà. Bàbá mi, bàbá mi lẹ́kìtì, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ìlú. White Lion, Koiki Media, mo kẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tí mo mọ̀ pátá, àtẹ̀yin tí mi mọ̀, àtẹ̀yin tí mo lè dárúkọ, gbogbo yín pátápátá, Lady K, gbogbo yín pátápátá, mo kí gbogbo yín, ẹ ṣé. A kú iṣẹ́ ìlú o. Àní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run, orí ẹnì kankan wa ò ní gbàbọ̀dè. Àní forí ọmọ jagun, àní forí ọkọ jagun, ẹ̀yin ọkùnrin ò ní forí ìyàwó yín jagun. Orí tiwa náà wà ní ibógun lọ lágbára Ọlọ́run, tẹbítẹbí tìrantìran wa. Àjọ máa dé ilẹ̀ ìlérí láyọ̀ àtàlàáfíà. Ìjì aburú ò ní jà wọnú ilé wa lágbára Olódùmarè. Ẹ̀yin bàbá wa pátápátá, mo kí yín. Bàbá Bánjí Akíntóyè, mo kí yín. Ẹ kú ọ̀rọ̀ ìlú. Lágbára Ọlọ́run, ẹ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ o.
Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ ọwọ́ yín. Ní agbára Ọlọ́run, gbogbo ìmọ̀ ibi, èrò ibi, ète ibi lórí ayé yín, ọ̀run á tẹ̀ mọ́lẹ̀. Ẹ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Tí a bá rí ẹnìkan tó ń rò lọ́kàn tàbí tó ń sọ jáde wípé kẹ́ ẹ ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ, òun ni ó ṣiṣẹ́ láyé tá lágbèrè ẹ̀ lọ́run. Agbára Olódùmarè, ní àṣẹ tí Ọlọ́run Olódùmarè. Nítorí pé kò sí ẹ̀dá kan tó lè bẹ lọ́run, tó lè gbàdúrà wípé kóun bẹ̀rẹ̀ iṣẹ́ kẹ́ni ẹlẹ́ni kó kéré iṣẹ́ ọwọ́. Ìdá ó wà láyé ni tàbí ó ti kú. Kò sẹ́ni tó lè bẹ lọ́hùn ẹ̀. So nídìí èyí, bàbá, mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ẹ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Ní àṣẹ Ọlọ́run. Sunday Igboho Òòṣà, ọmọ aládìkún, transformer ńlá tó múná wọlé tí ò gbọdọ̀ lana, ó lana tì. Ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ o, agbára Ọlọ́run. Gbogbo ìmọ̀ tí ọ̀tá, gbogbo èrò ọ̀tá lórí ayé yín, Ọlọ́run á bàjẹ́. Àwọn ọ̀run á bàjẹ́. Gbogbo iná tí wọ́n ń dá ní bàbá ní kọ̀kọ̀ lórúkọ Jésù, ọ̀run á bò wọ́n pa. Ní agbára ọlá ikú Jésù lórí igi àgbélébùú, gbogbo èrò ìbànújẹ́ tó ń rò sí ayé yín, ọ̀run ti bàjẹ́ ní agbára Ọlọ́run. Àṣeyọrí ni gbogbo àjọ máa ṣe. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, lágbára Ọlọ́run, gbogbo àjọ máa ṣàṣeyọrí. Tàjọ máa délẹ̀ ìlérí láyọ̀ àtàlàáfíà. Ẹ̀kan kan nínú wa ò ní yọ sọnù. Torí bó bá tó tó ṣe ló ń tó, bó bá tó mọ́ ṣe ló mọ́. Lórúkọ Jésù, láàárín wa àtúnrí kú mọ́, ìyè ló kù. Agbára Ọlọ́run. Ọ̀gá mi ọmọ Lúkà, mú kẹ́yìn náà. Ẹ ṣé o. Àkú iṣẹ́ ìlú. Agbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe. Gbogbo yín ẹ súnmọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi lálẹ́ yìí o. Ẹ wọlé o, ẹ wá fi tí gbéyàwó ọ̀rọ̀ pàtàkì la fẹ́ sọ lálẹ́. Ọ̀rọ̀ ta fẹ́ sọ náà ò fi bẹ́ẹ̀ gbogbo ara pọ̀ púpọ̀, ṣùgbọ́n ó máa ní kìmí díẹ̀. Kí gbogbo wa jọ gbọ́, ká jọ bomi ọgbọ́n mu, ká jọ fi tí gbéyàwó ọ̀rọ̀, ká tún jọ ṣe eré, ká ṣẹ̀ wá, ká sọ̀rọ̀ pàtàkì. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ń jà rànyìn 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 ńlẹ̀ tá a tún ń gbọ́, tó tún ń jà rànyìn ńlẹ̀. Ẹ tún ti dé. Ẹ̀yin èèyàn mi, wọ́n tún ti dé o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi pín. Ẹ bá mi like ẹ, kẹ́ love ẹ. Ẹ jẹ́ kí n máa rí like and love. Kẹ́ dẹ̀ bá mi share ẹ, kó délé, kó dóko. Ẹ má jẹ́ oyè alánìkan jẹ, ẹ bá mi pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ máa pín. Ṣé ẹ ti gbọ́? Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo ibi tẹ́ ẹ ti ń rówó, tẹ́ ẹ fi ń ra data, tẹ́ ẹ fi ń darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ fi ń wò, tẹ́ ẹ fi ń dá sétò, agbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kan sálẹ̀ àpò. Agbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kan sálẹ̀ àpò. Ẹ máa rówó mú, ẹ máa rówó lò, ẹ rówó fi ṣe ilé ayé yín, agbára Olódùmarè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Mi ò tí ì rí yín púpọ̀ ni mo ṣe ń dánu ró o. Mo fẹ́ kẹ́ ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ darapọ̀ mọ́ mi. Ẹ darapọ̀ mọ́ mi. Ẹ ní nìkan ṣe ilé ayé yín, agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, tẹ́ ń bá mi ṣe, Ọlọ́run á bá yín sọ̀rọ̀ ayé yín. Ẹ̀yin náà ò ní nìkan ṣe ilé ayé yín lágbára Olódùmarè. Tí òun kéré mọ́, ẹ ní nìkan ṣe ilé ayé yín. Àwọn oní propaganda, wọ́n tún ti dé. Wọ́n tún ti ń gbé kiri. Wọ́n tún ti ń gbé kiri. Ó lágbára. Ó lágbára, wọ́n tún ti ń gbé kiri. Ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti dé, ẹ kúkú lè gbọ́. Ẹ lè gbọ́. Ìyẹn kì í ṣe pé ẹ lè gbọ́. Tán bá ti hun rọ́ yan báyìí, tán bá ti lè gbé lulẹ̀ gbìm. Tẹ́nìkan bá ti sọ́lẹ̀ nínú wọn báyìí, àwọn tó kù máa bẹ̀rẹ̀ gbé ni. Wọ́n á máa kù lù báyìí, wọ́n á yọ àjọtì báyìí. Wọ́n á máa wá kù, wọ́n máa wá kù, wọ́n máa wá kù, wọ́n máa wá kù. Irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ lè ṣe é ni. Ẹgbẹ́ èèyàn ṣé níbi tọ́rọ̀ gbé dé. Bàbá Akíntóyè lè bẹ̀yàn kan ṣá. Àtúngbọ̀ wọn ní bàbá Akíntóyè tí ń bẹ̀ wọ́n o. Ẹ̀yin èèyàn mi, mi ò mọ̀ bóyá irọ́ ni bóyá òótọ́ ni o. Ṣùgbọ́n èmi wádìí, mo gbọ́ pé irọ́ ni o. Bóyá wá lè rẹ́ni tó máa sọ fún mi pé òótọ́ ni bí bàbá Akíntóyè tí ń bẹ̀ wọ́n.
Wọ́n ní bàbá Akíntóyè ti ń bẹ̀ wọ́n. Ṣùgbọ́n nígbà tèmi wá wà, mo rí wípé ọ̀rọ̀ àtìgbà tí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lọ̀rọ̀ tí wọ́n gbé jáde. Nígbà tèmi ń sọ níjọ́wọ́ wípé ọ̀tọ̀ ni good leader, ọ̀tọ̀ la ṣíwájú rádaràda. Ó dàbí pé bóyá à ń bí èébú tàbí pà ń sọ̀rọ̀. Kí la fẹ́ fi èébú bíbú ṣe? Ṣùgbọ́n pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni tó bá tabá, kó má bínú, níṣe ni kó tún ṣe báyìí, kó mọ̀ pé ibi tí mo bá ṣẹ̀, ẹ jẹ́ kí n tún bẹ́ẹ̀ ṣe. Kí la fẹ́ gbà ní èébú? Nígbà tá a kì í ṣe ọmọ àwọn ọmọ gáràjì gan, wọ́n ti ń fọpọlọ ṣe nǹkan wọn ń sìn. Wọ́n ti modernize gbogbo ẹ̀. Wọn ò ṣe játijàti mọ́, wọn ò ṣe jágajàga mọ́. Ká má ṣe wá sọ wípé Yorùbá Nation la fẹ́ gbà, là ń dùn. Báwo la ṣe máa máa búra wa, báwo la ṣe máa máa bára wa jà? Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ohun tí ò dẹ́, jẹ́ ká sọ fún pé ohun tó ń ṣe ò dáa. Torí ẹnìkan, torí ìjọ mi kó lè ṣàtúnṣe ibẹ̀ ni. Àwa kì í ṣe ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí wọ́n bí tó rẹ́ni bí ohun tí ò rẹ́ni kọ́ òun. Tó jẹ́ a máa búkú, a máa bá àrùn gbogbo ayé lọ̀tá alákọ̀rí. Iṣẹ́ èébú ni wọ́n ń ṣe. Wọ́n ṣà máa bí èébú kan máa ṣépè. Ayé èpè ni wọ́n wá. Bọ́n dẹ̀ ṣe ń ṣe náà, ó ń jà wọ́n. Ó ń jà wọ́n. Ibi tí bàtà gbé ń ta wọ́n lẹ́sẹ̀, àwọn ò tí ì lè sọ fẹ́nìkan ni. Ṣùgbọ́n tó bá yá, gbogbo ayé ló máa mọ̀. So nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, mo sọ fún yín ní bíi 2 weeks sínsìn pé màmá kan pè mí. Wọ́n sọ̀rọ̀ lórí pé àwọn fẹ́ àtúnṣe lórí ọ̀rọ̀ àwọn bàbá wa, bàbá Bánjí Akíntóyè àti Ìgbòho Òòṣà pẹ̀lú Onítìrí. Fine. Èmi pẹ̀lú wọn dẹ̀ jọ sọ̀rọ̀ ó pọ̀ níjọ́ yẹn torí tá fi jọ sọ̀rọ̀, a lé ní 1 hour. Mo dẹ̀ ṣàlàyé fún wọn, mo ní kò le. Mo ní ṣùgbọ́n àwọn tó jẹ́ ti side yín, ṣé ti bá wọn sọ̀rọ̀? Mo ní torí mo gbọ́ wípé nígbà tí bàbá wa Ìjìnlẹ̀ dé, wọ́n gbé ìgbésẹ̀ pé àwọn ò fẹ́ bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, pé àwọn fẹ́ kí àtúnṣe kó wà, pé àwọn fẹ́ kàtúnṣe kó wà, pé nítorí ìdí èyí wọ́n jẹ́ kán parí ẹ̀. Mo dẹ̀ gbọ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ inú wọn ń bẹ̀ náà, nínú wọn tí ẹ̀kọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ wípé láyé àwọn ò lè bá wọn ṣe. So mo wá ṣàlàyé fún wọn wípé ṣé ẹ mọ̀ nígbà tó jẹ́ ti jẹ́ pé àwọn náà sọ pé àwọn ò lè bá wọn ṣe. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ náà bàbá ò sọ pé òun ò bá wọn ṣe? Bẹ́ẹ̀ sígbà tí ìjà yìí dé, a bẹ̀ wọ́n tì. Èmi ò ní iye ìgbà tí mo jáde tí mo bẹ̀ wọ́n gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí abiyamọ. Inú wa dùn, à ń bá yín ṣe. Ẹ jọ̀ọ́ màmá, ẹ bá wa ṣe kinní yìí, ẹ jẹ́ kán parí ìjà yìí, ẹ jẹ́ kán yanjú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kán ṣe kinní kan. Mo ní màmá ò gbọ́ ńgbà náà. Mo ní bàbá yìí dẹ̀ ń pè, ẹ jọ̀ọ́, ẹ bá mi pọ́ ọmọ mi, ẹ bá mi pe Dúpẹ́. Wọ́n ní ó ní mo ṣẹ̀hùn. Dúpẹ́ tí ń sọ̀rọ̀ sí mi, ó ṣe show sí mi, ẹ bá mi bẹ̀, ó dá, ẹ bá mi bẹ̀ kó má bínú. Leader ní kinní kan. Màmá lóun ò gbọ́. Ṣùgbọ́n gbogbo bí mo ṣe ń sọ lójú màmá yẹn ń jọ ìṣe ló dàbí ẹni pé bóyá mo kàn ń kéwì. Mo wá wá orí fóònù mi títí, títí tí mi ò rí voice yẹn débi pé kí n send ẹ̀ sí màmá yẹn pé kán gbọ́. Ṣùgbọ́n ṣe ló tẹ̀ tún wá di bí àná ni mo bá ilẹ̀ nìkan bá pè mí pé ẹ gbọ́, ẹ gbọ́ information wípé bàbá Akíntóyè ń bẹ àwọn Onítìrí. Wọn ni bàbá Akíntóyè ń bẹ wọ́n pé kí ni? Kí ni bàbá ṣe fún wọn tí bàbá fẹ́ bẹ̀ wọ́n? Mo ní mo gbọ́ pé wọ́n bẹ̀ wọ́n ń gbà kan ní ọ̀rọ̀ last year dẹ̀ ni, kì í ṣọ̀rọ̀ ọdún yìí. Ó ní ẹnìkan ló sọ voice note kan sí òun pé wọ́n sọ pé bàbá mà ti ń bẹ̀ wọ́n, pé wọ́n ti ń gbé kiri pé bàbá ń bẹ àwọn, bàbá ń bẹ̀ yín kẹ̀. Wọ́n ní bàbá ń bẹ̀ wọ́n nìyẹn. Bàbá gan ò ní jẹ́ ṣerú ẹ̀ níbi tọ́rọ̀ gbé dé yìí. Torí àṣírí ńlá number one, part one, part two, ó ti ń lọ bí 70 something báyìí, bóyá 75 or 76. Ṣé lẹ́yìn àṣírí ńlá ńlá kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ tí wọ́n láwọn tú, bàbá ṣẹ̀ṣẹ̀ wá pè wọ́n, á bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n láì ṣe pé wọ́n jẹ́ kí gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọn gbọ́? Láyé, bàbá ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀, torí pé tí bàbá ò jẹ́ ṣe irú ẹ̀, torí wípé bí bàbá ṣe ní àṣẹ lórí gbogbo àwa ọmọ, àwọn ọmọ náà láṣẹ lórí wọn.
Gẹ́gẹ́ bí bàbá gidi, bàbá dáadáa. Mo ní bàbá ò jẹ́ ṣerú ẹ̀ láyé fábàdà. Ẹni yẹn ni wọ́n sọ bẹ́ẹ̀. Mo ní òkè, màá wádìí. Hello, mummy.
Mummy, ẹ má bínú mà, mo sáré pè é torí mo máa tó wọ ibi iṣẹ́.
Ok.
Ẹ jọ, ẹ béèrè lọ, ẹ tó wá sọ fún pé bàbá ń bẹ̀ wọ́n yẹn. Ẹ bá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé lójú ayé wọn ni àbí lójú oorun àbọ̀ ti kú? Ṣé ìgbà tí wọ́n kú lọ́dọ̀ bàbá pé tó lè bẹ̀ wọ́n ni àbí bàbá tó lè bẹ̀ wọ́n? Ṣé lójú ayé wọn ni àbí lójú oorun? Àbí wọ́n ríran sí wọn? Àbí ẹ̀mí mímọ́ ló sọ fún bàbá Akíntóyè fẹ́ bẹ̀ wọ́n? Àbí bàbá Akíntóyè ti bẹ̀ wọ́n ni?
Bí ẹni ọ̀nà àwọn ọ̀rá bí ẹ Láyé ọ̀rọ̀ lásìá náà ṣẹ̀ṣẹ̀ wà gbé jáde.
Bàbá Akíntóyè ò lè bẹ́ náà. Ìgbà tí wọ́n dìbò, ìgbà tí bàbá Akíntóyè bẹ tó bẹ ẹni tí ò kì í ṣe olórí, ẹ má máa lo láńgbèjì olórí fóbìnrin yẹn mọ́mọ́ mi. Olórí kankan ò ní ṣe nǹkan tí obìnrin yẹn ṣe mà. Ẹ gbà bó ṣe ṣẹlẹ̀. Ìgbà tí bàbá Akíntóyè sọ̀rọ̀ yẹn, ìgbà tí a parí petition, tí gbogbo ọ̀sán tá a sákì tá a náwó náwó tá a nára nára, tá a sign petition tán ní obìnrin yìí ló jápa. Ló jápa ní àrímọ́. Bàbá wọn pàtàkì bẹ̀bẹ̀ sí ibẹ̀ pé ó ní mo ṣe bá mi bọmọ mi kó wá o. Àti parí rẹ̀. Àti ìgbà yẹn ló ti kẹ̀yìn tí bàbá Akíntóyè ṣe tí òtún bàbá Akíntóyè ṣe mọ́. Bẹ́ẹ̀ pé kí ni? Mummy, àwọn iṣẹ́ kan wọ́n tí ìbọn tí wọ́n sọ fún yín, ẹ jẹ́ máa jà lẹ́yìn wa o. Torí a máa bẹ́yìn fún ara yín jà. Ẹ tó wá sọ ọ̀rọ̀ yẹn sí yín, ó yẹ kẹ́ tí bọ̀ lójú fúnra rẹ̀ kó má gbèrú àwọn ọmọlọ́jọ́ mi. Bẹ́ẹ̀ pé kí ni?
Èmi tí ẹ wá wádìí láyé, àfi sùúrù o.
Àkútúkú wọn lọ́nà ọ̀run tó ní pé Kí ni bàbá Akíntóyè fẹ́ ọlọ́ṣẹ̀ wọn ṣe àwọn Akíntóyè ṣe anybody ni? Á bẹ̀ pé kí ni? Kọ́ máa ṣe títí wọn, ká máa ṣe títí wa. Wọ́n ṣe sọ pé ṣe kọ́ tó sórí ibẹ̀. Wọ́n kó àwọn àdélé jáde. Yorùbá nation kan náà tó alájọ ara ni. Tó bá gba Yorùbá nation, wọn lè lè wa kúrò bẹ̀. Tó bá dẹ̀ jáwa náà la gbà gbà nìyẹn. Àlejò ṣe má fi ṣe pé wọ́n ti fa láì méjì sáàrin wa. Wọ́n ti láwọn ò lè bá ṣe mọ́, bó ṣe máa wà nìyẹn. A lè bá wọn ṣe mọ́. Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá ò ní bá wọn. Àwọn títí wọn tọ́kọ́ dání ẹ̀kọ́ kó wọn dání. A ní bá wọn ṣe mọ́. Bàbá kí tó yẹ bẹ́ẹ̀ pé kí ni? Ọrùn mi nínú ni mo ṣe pè wọlé mọ́ mi. Ẹ̀sùn pé message yẹn kó má gbèrú ẹ̀wà mọ́ o. Bàbá pé ká tẹ̀sí lójú. Àwọn ti bẹ́ẹ̀ ni. Bóyá lójú ikú wọn náà ti máa bẹ̀ wọ́n. Ẹ máa bẹ́ tó lọ mọ́ mi. Ó dàbọ̀.
Ah, ọ̀rọ̀ yìí mà kọjá bẹ́ẹ̀ o. Nígbà tí wọ́n gbé lù mí láyà kẹ̀mú, mo ní ẹ́ bàbá kẹ̀, mo ní bàbá òdì jẹ́ ṣerú ẹ̀. Tí bàbá bá ṣerú ẹ̀, omi tọ́ lẹ́yìn ẹ̀. Tí bàbá bá ṣe irú ẹ̀ láyé, èmi ò sọ pé bóyá àjọṣe ò lè jọ wá fẹ́ sí, ṣùgbọ́n á jẹ́ pé látọ̀dọ̀ wọn ló ti wá. Ládùúrú ẹ̀bẹ̀ tá a ti bẹ̀wọ̀ irú èmi bí mo ṣe jágbàlagbà tó mú bẹ́ ṣégè sí wọn lára, wọn ò gbọ́, abẹ́ wọn kọ̀kọ̀, abẹ́ wọn gbagba, wọn ní láyé. Ṣùgbọ́n àwọn òpònú èèyàn kan wà tó jẹ́ wípé ìkà ni wọ́n, ohun tí wọn ò lè gbà ni wọ́n fi ń lọ ọmọ ẹgbẹ́ wọn. Ojú wọn kọ̀ǹgbọ̀n kọ̀ǹgbọ̀n báyìí ríran rí wípé àwọn wèrè ni wọ́n dá wàhálà lẹ̀. Àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn náà pilẹ̀ ogun, àwọn ni wọ́n pilẹ̀ ogun yìí tí wọ́n bẹ̀rẹ̀ ìjà yìí. Ẹ jọ, Simon O Adébísí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run á darapọ̀ mọ́ yín, ẹ̀ ní nìkan ṣe ilé ayé yín. Tí wọ́n mọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ń ba sẹ́yìn irọ́. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé àwa wípé àwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ wá di òmìnira. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ẹni tó bá ń ṣe àbòsí ṣó lè rómìnira ṣá? Ṣé ẹni tó bá ń ṣe àbòsí ṣó lè rí òmìnira ṣá? Nígbà tí ẹ̀yin mọ̀ wípé nǹkan yìí, mo mọ̀ wípé ẹni tí mò ń bá ṣe nǹkan tó ń ṣe yìí ò dáa, ẹ ẹ̀ wá lè kìlọ̀ fún pé kó jáwọ́ nínú ohun tó ń ṣe yẹn. Ẹ ẹ̀ lè ṣí lọ́wọ́ pé kó jáwọ́ nínú ohun tó ń ṣe tí ò dáa yẹn. Ńṣe ló wá jẹ́ wípé àwọn bàbá ilẹ̀ tó ń wá ń dá lẹ́bi, tẹ̀ tó ń sọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá oníbàbá. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, torí gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, ó máa gbẹ̀san ẹ̀ bí tí ń wò kéré mọ́. Ní ọjọ́ orí bàbá yìí, ní ọjọ́ orí bàbá yìí, gbogbo yín lẹ rí. Táyé Bákàrè, mo rí yín, ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run á darapọ̀ mọ́ yín, ẹ̀ní nìkan ṣe ilé ayé yín o. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín lẹ rí ọjọ́ orí bàbá yìí. Kálukú wa ló ní bàbá. Àwa tí bàbá wa ti kú, àṣelàgbà ńlẹ̀. Kí ló dé táwọn ò lè múnú àwọn àgbálé wa? Ká ló yá, ẹ wá síwájú, ẹ wá síwájú, ó yá yín náà, ẹ wá lọ síwájú wa ká lọ gba Yorùbá Nation. Bàbá tó ronú wípé sẹ́wó nìyẹn, Ṣé bàbá yìí ò wà òkè tó ní níwọ̀n owó tí ò pọ̀ tí ò tán ni? Ọlọ́run ṣeun, wọ́n ń jẹ wọ́n mu, Ọlọ́run dẹ̀ fún wọn lọ́mọ tó dáa, láwọn ọmọ tó ṣe mú yangàn lọ́lọ́run fún bàbá yìí. Ohun tó ní tó gbọ́kànlé kó jókòó, kó fẹ̀yìntì, kò ní hùn tó bá wùn yẹn gba Yorùbá, bá wùn yẹn má gbà. Àgbà á tún gbà, kí ló kan bàbá? Kò sí nǹkan tó kan bàbá. Babalẹ́lá Daniel, ẹ ṣé o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé. Sekinat Ọmọ́wùnmí, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ní nìkan ṣe ilé ayé yín, agbára Ọlọ́run, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Gbogbo ìrìn àjò ayé yín láyé kò ní bí aráyé nú. Kí gbogbo wa, Adijat Ibrahim, ẹ ṣé. Kí gbogbo wa ká máa fi ọ̀rọ̀ ṣírò ara wa wò ká tó máa sọ síta. Ẹ wá ń blame bàbá yìí, bàbá ti dàgbà, kí bàbá lọ jókòó, kí bàbá lọ ṣe gbá, kí bàbá lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ìfàtọ̀ tán bá tẹ̀ máa sọ pé bàbá dàgbà, bàbá lè jẹ́ fún wa, kì í ṣe ahọ́n tẹ̀ fi ń sọ ilẹ̀ máa fi sọ́kàn ilé ìbú àgbà. Talẹ́ni tó bẹ lọ́hùn wípé kóun ṣiṣẹ́ láyé, kóun má gbèrè ẹ̀, ó jẹ́ ní ẹlẹ́ni ló máa gbàṣẹ́ ọwọ́ òun ṣe. Àwọn èèyàn kan lè ti bẹ̀rẹ̀ Yorùbá Nation ṣáájú bàbá, fine, àwa ò gbọ́, abẹ́ ilé ni wọ́n ti ṣe. Tí bàbá Akíntóyè pẹ̀lú Sunday Igboho ìlú gbé everybody jáde, gbogbo wa la lóòótọ́ agbọ́nú ìtọ̀pá àwọn kan ti gbé gbèsè ní ìgbà kan, ní ìgbà kan rí ni, kì í ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà tí wọ́n dẹ̀ ti gbé ìgbésẹ̀ nígbà yẹn tí ò ti ṣeé ṣe, tí bàbá Awólọ́wọ̀ ti kú, kò sẹ́ni tó tún dámọ̀ràn ẹ̀ táwa gbọ́. Wọ́n ní Ìbà Gani Adams gbé fáìn láàrin àwọn OPC ẹgbẹ́ wọn ni. Wọn ò sọ sí gbogbo àgbáyé bí gbogbo àgbáyé ṣe gbọ́, tí pépà gbé, tí everybody gbé, tí anybody gbé, tí gbogbo ayé gbọ́. Wọ́n gbọ́ délé, wọ́n gbọ́ dóko. Gabriel Ọdún Ayọ̀, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ní nìkan ṣe ilé ayé yín, Ọlọ́run á darapọ̀ mọ́ yín, ẹ ṣé o. Àwa ò gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nù wa ò gbọ́, ṣùgbọ́n eléyìí ó rìn gbìngbìn, ó rìn gbìngbìn, everybody gbọ́, ọmọdé ilé gbọ́, oyún inú gbọ́, àṣẹ ìdí gbọ́, gbogbo ẹni sùn dìde, gbogbo ọ̀dọ́ ló dìde mọ̀ pé ẹ́ èyí tá a gbọ́ yìí, àfi kí gbogbo àjọ darapọ̀ kájọ ṣe. Ẹ jọ̀ọ́, tẹ wá ń sọ pé àwọn kan ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá Akíntóyè kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn tó bẹ̀rẹ̀ yẹn, kí ló dé tán ti gbà fún wa? Kí ló dé tán ṣàṣeyọrí ẹ̀? Kí ló fà á tí wọ́n fi ṣe tí wọ́n kàn gbà fún wa nígbà náà? Ẹni tó bá ṣe, ẹ jẹ́ ká sọ pé ó ṣe. Àwọn tó ti kú gan tí wọ́n ti gbé ìgbésẹ̀ lé, gbogbo wa la ṣe yìn wọ́n pé wọ́n ṣe, wọ́n ṣe bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ afẹ́gbàlú kì í ṣọ̀rọ̀ ẹnìkan, kì í ṣe nǹkan tí èèyàn kan lè ṣàyè di àyà tí kò pé ó yá lẹ́nu mo dẹ̀ ti gbà, mo ti gbé tó fẹ́ fògùn ṣe ni. Ẹ jẹ́ kí gbogbo wa ká ní ẹ̀mí ìmoore, ká ní ọkàn ìmoore. Ẹ má jẹ́ ká joyè àfibiṣólóore, torí ọ̀rọ̀ Ọlọ́run náà fìdí ẹ̀ múlẹ̀ ṣinṣin. Ó ní ẹnikẹ́ni ló pè, kò sọ pọ́kùnrin, kò sọ pọ́bìnrin, kò sọ pọ́mọdé, kò sọ pọ́, ó lẹ́nikẹ́ni tó bá fi ibi sú olóore, ó níbi kì yóò kúrò nínú ilé ẹ̀ títí láéláé. Kí ló dé táwọn ọmọ Yorùbá bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, tá à ń joyè àfibiṣólóore? Má jẹ́ àfibiṣólóore. Kí ló dé? Kí ni bàbá yìí ṣe fún wa? Kí ló dé? Kí ni kí lè ṣe bàbá yìí? Kí ló le tó báyìí? Kí ni dé bẹ́ẹ̀ ṣe ń fi oríṣiríṣi ẹ̀gbin lọ, ńlẹ̀ ń dà láàmú, lẹ máa máa gbé ṣépè, lẹ máa máa sọ̀rọ̀ kòbákùngbé, òṣì ọ̀rọ̀ játijàti lẹ máa máa sọ? Ṣé gbogbo ìyẹn ni bàbá máa wá gbọ́? Ṣé àrò pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ bàbá ò gbọ́ ni? Wàláì, tẹ́nìkan bá sópin tó bá lè rùn jáde, bàbá yẹn á gbọ́. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo wa ń bí tí bàbá ò gbọ́, torí bẹ́ẹ̀ ń ṣe ní informant lọ́dọ̀ wa ń bí, làwọn náà ní informant lọ́dọ̀ yín. Kẹ́ ẹ̀ tó ṣe tán báyìí, wọ́n ti pe bàbá, wọ́n ti sọ fún bí wọ́n sọ fún bàbá, wọ́n sọ fẹ́ni máa sọ fún bàbá. Ṣé gbogbo ẹ̀yìn part one, part two, àṣírí ńlá part one, àṣírí ńlá part two, part three, part four, títí dé 75, ṣé bàbá yẹn máa gbàgbé ni? Takàn máa kí wọ́n mọ́lẹ̀ gẹ̀rẹ́ bẹ́ẹ̀ tẹ́ wá sọ pé kí ni nǹkan tó tí ì ṣe fún bàbá tí bàbá máa bẹ̀bẹ̀ tán ní bàbá tí ń bẹ̀ wọ́n? Mo ní ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ orí burúkú ni. Kẹ́yìn má bá mi sọ̀rọ̀ olórí burúkú rú ẹ̀ mọ́. Tí bàbá tó sọ, máa ṣépè fún tọ̀hún ní bàbá ń bẹ̀ wọ́n, bàbá ò jẹ́ bẹ̀ wọ́n. Mo bá ló dà, lèmi náà bá gbé fóònù mi, mo bá máa yàn pé gbọ́, mo gbọ́rọ̀ báyìí, mo gbọ́rọ̀ báyìí. Nǹkan tí bàbá ṣáà máa sọ̀rọ̀ lé lórí ṣàgbọ́dọ̀ mọ̀ bóyá òótọ́ bóyá rẹ̀ ni wọ́n ní bàbá kẹ̀.
Bàbá ò bẹ̀ wọ́n pé ṣebí ọ̀rọ̀ ìgbà tí ọ̀rọ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀. Torí ìgbà tí màmá yẹn pè mí, mo fẹ́ wá ọ̀rọ̀ yẹn kí n send ẹ̀ sí wọn pé nígbà yẹn o, ọ̀rọ̀ yẹn nígbà báyìí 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 báyìí, bàbá sọ̀rọ̀ báyìí, wọ́n sọ̀rọ̀ báyìí, kódà gbogbo èèyàn lọ́bẹ̀ yìí, àwa yìí náà jáde nígbà yẹn náà tí mo ṣe show fún wọn, tí mo fi bẹ̀ wọ́n, tí gbogbo wa bẹ̀ wọ́n, tá a ṣe wò kó tó di wípé ọlọ́pàá arun lẹ́bọ̀ọ́ bú ti wíwá kó sáàrin yẹn pátá. Ìyẹn ló kúkú tiẹ̀ wá mú gbogbo ìlú wá lù fọ́ gbangba rékété. Ìyẹn ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí tó bá jẹ́ báwa ṣe ń ṣe ń gbà yẹn, kóun náà má torí ohun tó fẹ́ jẹ, kó torí ẹ̀ kó joyè bàṣẹ̀jẹ̀ ńgbà náà, kó jẹ́ bẹ́ẹ̀ lòun náà bá gbà, "Mummy, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ah, mummy, ẹ má jà gbé gbà báyìí, má jà." Kó jẹ́ báwa ṣe ń ṣe ń gbà yẹn làwọn ń ṣe. Ọ̀rọ̀ yóò ní fọ́ yányányán báyìí. Ẹ wá mú Yorùbá Nation, ẹ mú gbogbo ẹ̀, ẹ túká, ẹ pín sí méjì, tó dẹ̀ jẹ́ pé ìgbà tá a ti ń bọ̀ tẹ́lẹ̀ báyìí, one mouth ni. Bàbá ti pé one house, one mouth, one mouth. Ilé kan ẹnu kan ni, ilé kan ẹnu kan ni. Nǹkan tẹ́ bá bá lẹ́nu Táyé lè má bá lẹ́nu Kẹ́hìndé, tó tẹ́ bá bá lẹ́nu Kẹ́hìndé lè má bá lẹ́nu Àlàbà. Gbogbo wa la jọ ń gbéra wa bá sọ̀rọ̀. Tẹ́ ẹ dẹ̀ wá mú gbogbo ẹ̀, tẹ́ wá mú gbóngbó, tẹ́ wá lù fọ́, tẹ́ ẹ pín sọ́tọ̀ọ̀tọ̀, tẹ́ ẹ jóye kọ̀ǹfọ́ àlùbáàtì bí àṣà àwọn bàbá wa látijọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa mú káwí tán. Nígbà yẹn tẹ́ sọ fún mi, inú ti bí mi láàárọ̀ kùtùkùtù. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ báyìí, mo ní, "À, kí lẹ sọ yìí?" Wọ́n ní bàbá Akíntóyè. Mo ní láyé. Àwọn ní wọ́n ti gbé jáde sẹ́ẹ̀. Ó ní inú àwọn ọmọ onítìrí pàpà ló pè òun, ló sọ fún òun wípé à, bàbá yín ti ń bẹ̀bẹ̀ o. Mo ní bàbá wọn wo? Ṣé ò rẹ̀ wọ́n? Bàbá wọn wo ló ń bẹ̀bẹ̀ pé à, bàbá Akíntóyè ti ń bẹ̀bẹ̀? Ló bá sọ bí ẹni yẹn sí bí ẹni yẹn, bí ẹni tó ti kọjá ni. Ó ní rárá, lòun kọ́. Mo lókè. Mo bá fi wá pé ẹni tí mo pè yẹn ni ẹ bá sọ fún mi pé má dà wọn lóhùn o. Propaganda, wọ́n tún fẹ́ gbérọ́ jáde ni o. Wọ́n tún máa rí ìtàn tó máa jà ràn ìràn ìràn ibi só ni o. Pé wọ́n ń dunra wọn nú ni o. Bàbá bẹ́ẹ̀ wọn kẹ, bàbá ò bẹ̀ wọn. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ kó má gbọ́. Hello? Hello, ẹ káalẹ́ o.
Hello ma.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà, ìyá wa.
Ẹ káalẹ́ o. Ẹ kú àtàárọ̀.
Ẹ kú àtàárọ̀ mà.
Ó jàre, àwa nìyẹn o.
Adúpẹ́ mà.
Ó jàre.
Ah, ìyá wa, olórí burúkú làwọn ọmọ òmìnira yẹn. Wèrè, olórí burúkú ni wọ́n. Irọ́ yìí, ìyá wọn ti pọ̀rọ̀ sínú ayé wọn. Èmi náà gbọ́ nínú group mo wà. Sínú wọn ń dádùn pé bàbá Akíntóyè ti ń bẹ̀bẹ̀ o.
Wọ́n ní bàbá Akíntóyè ń bẹ̀ wọ́n.
Bàbá Akíntóyè ti ń bẹ̀bẹ̀ o. Mo náwọn wèrè lélẹ̀. Inú group yẹn, èmi gan mo tún lọ gbé ẹ̀hún program yẹn wá lọ́jọ́, mo rí program yẹn lọ́jọ́ àrólé bàbá tí bàbá àrólé bàbá tẹ́ntẹ́n tó ṣe àìsí tí àrólé bàbá tẹ́ntẹ́n jẹ́ kọ́ mọ̀ wípé 2022 ní 2022, 2022 lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
2022.
2022 bí àṣà ìyá wọn ní 2020, òmìnira 2022.
2022.
Ní pé ni mo wá gbé sínú group yẹn wípé àti láti ẹ̀ lélẹ́yìí, kì í ṣe pé bàbá bẹ̀bẹ̀ o, wèrè ni wọ́n máa ń dáná ara wọn dùn ni. Wèrè ni wọ́n. Àní ìyá yẹn tí ó ti torí gbogbo wọn mọ́ agolo Ọlọ́run.
Wàláì.
Àdúrà ọjọ́ 7, ó ní ìdí àdúrà ọjọ́ 7 kọ́ pọlọwọ́ tó lè ṣì. Ìyá yẹn ti ó fà ó àwọn àdúrà àwọn youth yẹn kàn ń ṣe mí ni. Ìyá yẹn ti ṣe jàǹbá o, á máa parọ́. Ẹ mọ ọ̀rọ̀ ẹnu dúdú ló fi kó àwọn youth yẹn mọ́ra.
Ó ga jù.
Àwọn
Ó ga jù, ó ga jù, ó ga jù.
Ó bá yé àwọn youth jẹ́ ni, honestly, ó bá yé wọn jẹ́ ni. A ní ìdádúrà wọn.
Ọlọ́run á tún ṣe.
Fáwọn youth wa yìí, kọ́ lọ́ọ́ bá ara wọn lọ́kàn padà.
Àmín.
Ìyàwó, ẹ máa gbọ́, oníkọ́ oní ọmọ àríṣẹ́ kọ́ lọ sí orí website www.www. Láti jọ àmàríṣẹ́ kò mà síṣẹ́ lórí www. Ṣáwọn youth yóò ṣe tí kò gbọ́n báyìí ní pé ìyá yìí ń parọ́ fáwọn ni? Ẹ̀yin máa wò ó ní ìsìn, kò rí rọ́pàá mọ́ o. Nígbà tí bàbá Akíntóyè kan ti já, ó ti mọ̀ ní ìsìn pé bàbá Akíntóyè máa máa jáde. Tí bàbá Akíntóyè bá ti ń ṣiṣẹ́ ní ìtọ́ máa máa jáde. Táwọn jáde tẹ́lẹ̀ tó jẹ́ pé tó bá ti rányàn lọ sí Kútọ́nù, tó bá ti wá gbé irọ́ fún, á ti tètè kó jáde, á ṣe bí pé òun lòun ṣe ní ìsìn. Mọ̀ pé bàbá Akíntóyè ń jáde, ẹ ṣáà rí pàrí ìyá mọ́. Ìyá ti lọ nìyẹn, alọ́ra mi làmì làárí ẹnìkan kì í rábọ̀ ẹ̀, ó ti lọ nìyẹn. Ẹ pé tó bá tiẹ̀ lọ tí ò bá wọ́n mọ́, kó dúró sínú ọgbà wèrè ọ́fíìsì lamẹ́ríkà bẹ́ẹ̀ yẹn. Bóyá jẹ́ kí àwọn tó ti gbé wọn má gbolo yìí, bóyá ọpọlọ wọn á ṣí, gbogbo á lè padà wálé, gbogbo á lè máa ṣe nǹkan ní ohun kan, ẹnu kan. Torí pé kó tó dípò ìyá yìí wá, ẹjọ́ ti Ọlọ́run, Yorùbá Nation àwọn mú ìkẹ́ join.
Bẹ́ẹ̀ni.
Ó náà tẹ́mi náà ká àwọn àgbọn nílùú tí mo wà yìí. Tínú gbogbo á ń dùn nígbà tí àìdí ó fọ́ gbogbo ẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí.
Ó lágbára.
Kọ́lọ́ tiẹ̀ dé mọ́bẹ̀ yẹn, kó wà nínú ọgbà ẹ̀wọ̀n àbí bóyá psychiatric hospital tó wà, kó wà bẹ́ẹ̀, torí pé kò rí nǹkan kan sọ mọ́ báyìí ní ìsìn. Irọ́ ni èmi náà rí nínú group kó kọ̀rọ̀ mi mo rí nínú group sínú àwọn ọmọ mi omi ìnira sínú wọn ń dùn pé bàbá Akíntóyè ti ń bẹ̀bẹ̀ o, bàbá Akíntóyè ti ń bẹ̀bẹ̀, àwọn onígbéraga.
Ẹ ìyá wọn onígbéraga, àwọn ọmọ náà onígbéraga, àá náà bá wọn ṣe, but kí ìyá ìwà bẹ̀bẹ̀, kó wá bẹ bàbá Akíntóyè. Tí àgbàlagbà bá ṣe ọmọdé, ọmọdé ló máa bẹ̀bẹ̀. Tọmọdé náà bá dẹ̀ ṣe àgbà, ọmọdé náà ló máa bẹ̀bẹ̀. Kí ìyá ìwà bẹ̀bẹ̀, àfẹ́ pà bá wọn ṣe. Ṣùgbọ́n tó yẹ pé ìgbéraga òṣù ayé ẹ̀yẹ wa ṣe ló sì fẹ́ continue, kó fuck off. Àní ìdí ẹ̀, àní ìdí ẹ̀. Ẹ má dá wọn lóhùn, onírọ́ ni wọn. Èmi náà rí nínú group, irọ́ ni bàbá Akíntóyè kan kò bẹ̀bẹ̀. Ẹ máa bẹ́ tó bọ̀ yá wa. Ẹ ṣe mà.
Ẹ ṣé o. Torí ẹ̀ lèmi náà ṣe tètè wádìí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí bàbá bá ṣe irú ẹ̀, bàbá tẹ̀ sí wa lójú ni o. Àláìláì, bàbá ò jẹ̀dánrú ẹ̀ wò níjọ́ wo síjọ́ wo, látìgbà wo, àsìkò tó níyì bàbá ti bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tí ò fẹ́ kí nǹkan kan bàjẹ́, tí ò fẹ́ kí nǹkan bàjẹ́. Lóòótọ́, bàbá yẹn sì dúró sórí ẹsẹ̀ pé wọn ò lè ṣẹ̀wọ̀n, torí àwọn ti dá májẹ̀mú wípé kò sí ẹnikẹ́ni nínú ọmọ Yorùbá tó lè ṣe àwọn, tó lè dùn àwọn, àwọn àfi ya sí Oòduà lára. Mo wá wo bàbá yẹn títí títí pé ládùúgbò èbú tí wọ́n ń bù yín, tí wọ́n tún pè ìyàwó yín tán, tún sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pàwá gan alára bá a ṣe wà yìí, tí n bá ń gbọ́rọ̀ ń gbà mí báyìí, ara máa máa ta mí ni pé à bàbá oní bàbá náà ń bú báyìí. Bàbá yìí ní gbogbo ẹ̀ lòún gbọ́ níbẹ̀ tí kò dùn ún, lóun kàn ń wò wọ́n ni gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa mọ́ òun, ṣùgbọ́n òun fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ṣé ẹ rí i pé ìdájọ́ Ọlọ́run ju tèèyàn lọ? Nígbà tí pàṣẹ Ọlọ́run bá dé bá yín tán báyìí, ẹ ní rẹ́ni gbà yín gbà tẹ́ bá mógun lọ. Bẹ́ẹ̀ ni, torí mi mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe ló máa lẹ́yìn. Téèyàn ò bá wá mọ nǹkan tó fẹ́ sọ, kó gbẹ́nu dání, kò nídìí pé èèyàn gbẹ́nu kó wá máa kó kàn gbé fóònù kalẹ̀, kó wá máa pariwo ẹnu, kó máa sọ̀sọkúsọ, kó máa sọ̀rọ̀ wèrè. Téèyàn bá ti mọ̀ pé nǹkan tẹ́ni yìí ń ṣe kò tẹ́ mi lọ́rùn, tẹ́ ẹ̀dẹ̀ lè stop ẹ̀ pé kó sinmi níbẹ̀ yẹn, ẹ má dá sí rárá. Torí téèyàn bá ń ṣerú ẹ̀, pàápàá wọ́n tó bá pò ń sin Ọlọ́run, either Christian or Muslim, ó lè dènà àdúrà èèyàn pàápàá kó má gbà, torí ohun òtítọ́ nìyẹn kò ṣe. Èmi ò ní torí wípé bóyá kéèyàn bá fẹ́ràn mi tàbí nǹkan kí n torí ẹ̀ kí n máa gbè lẹ́yìn irọ́. N tí n bá dẹ̀ rí ni máa sọ. Mi ní purọ́ mọ́yàn, torí mo mọ implication tó wà ńbẹ̀. Ẹ̀yin á torí pé kọ̀rọ̀ bá dùn, ẹ máa purọ́ mọ́yàn. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ òtítọ́, ẹ̀ ní fẹ́ sọ. Téèyàn bá kúkú wá lè sòtítọ́ yẹn, ó better kó jókòó sórí ọwọ́ ẹ̀, kó má dá sí i. Ó sàn ju wípé kéèyàn wá wà lẹ́yìn irọ́, kó máa ti òtítọ́ dànù tàbí kó máa ṣe ìbàjẹ́ sí òtítọ́ lọ. Èmi ò sọ pé bàbá pé, torí èèyàn ni gbogbo wa, ṣùgbọ́n nù 100, bàbá yẹn ṣì kó 90 níbi tèmi gbé wádìí wọn dé tí mo dé mọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tó bá wá dàbí pé bóyá ti wà ráwọn ibì kan pín kìnkìn tí bàbá yìí ṣe mistake, ṣe bí àgbàlagbà ni gbogbo wa làwa náà ní bàbá tá a ti bá bàbá wa gbé rí dáadáa, tá a ti mọ bó ṣe ń rí lọ́jọ́ ogbó. Ọlọ́run ò dẹ̀ wá fún bàbá yìí lẹ́ni tó bàbá yìí, Ọlọ́run ò ṣe bàbá yìí lẹ́ni tó ń ṣarán. 88, ṣé yẹ̀yẹ́ lẹ pé ni? Ara àwọn míì náà tí wọ́n ti pè 75 tí wọ́n ti ń fi kóbókóbó tán ti ń sọ játijàti jáde lẹ́nu. Orí ọ̀fẹ́ lọ́lọ́run dẹ̀ fún bàbá yẹn. Kí ló wá dé tẹ́ wá fẹ́ sọjú ogbó bàbá oní bàbá di játijàti? Tẹ́yìn náà dẹ̀ fẹ́ dàgbà, tẹ́ ẹ bẹ́ lọ́hùn pé kẹ́ ẹ jẹ́ èèyàn, tẹ́ ẹ sọ pé lọ́hùn pé kẹ́ ẹ dàgbà. A sọ gbogbo yẹn, ẹ gbọ́, ẹ gbà, a dẹ̀ ti fi yín lẹ̀ nígbà tẹ́ ti sọ pé ẹ lè bá wa ṣe. Ẹni tún dé ìjìnlẹ̀, ó tún pè yín, ó ní kẹ́ ẹ jẹ́ kán parí ẹ̀. Ẹ fúnra yín lẹ tún sọ pé ẹ lè bá wa ṣe. Nígbà tí màmá yìí dẹ̀ bá mi sọ, mo ní kán má wọ̀rí, gbogbo bó bá ṣe máa jẹ́ bẹ́ẹ̀, tẹ́ kọ́kọ́ lọ yanjú ọ̀dọ̀ yín náà. Èmi ò tó sọ, ṣùgbọ́n a sì ní àwọn ìyá tá a lè ké sí, aláwọn bàbá tá a lè ké sí. Tí n bá pa àwọn ìyá méjì tá a ṣe mo ṣe mọ̀ láàrin wa ń bí ní state ń bí, wọ́n á mọ̀ bọ́n ṣe máa pa àwọn àgbààgbà ẹgbẹ́ tó bá kù, wọ́n á lọ bá bàbá wọn. Àmọ́ ẹ kọ́kọ́ lọ yanjú tọ̀dọ̀ yín ná. Ó dijọ́ kejì, ẹni tí mo ṣì pè, tí mo ṣì fọ̀rọ̀ yẹn lọ pé báwo la ṣe fẹ́ ráwọn ìyá yìí, báwo la ṣe fẹ́ ṣe gbá, báwo la ṣe fẹ́ ṣàgbọ̀n, tí yẹn ni à wọ́n kàn ń gbégbèkúgbè kiri ni, wọn ò ní gbà. Ìyá àwọn yẹn ń fẹ́ kọ́rọ̀ lójú ni, ṣùgbọ́n bí gbogbo ayé bá fẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ò ní gbà. Mo ní tẹ́ ẹ wí, ó ní bẹ́ẹ̀ lòun sọ fún mi. Ó ní tó bá wá gbà, ó ní kí olóhùn, ó ní kí n jẹ́ ká jẹ bẹ́ẹ̀ tẹ̀, olóhùn á fún mi 5,000. Mo ní à, irọ́ ni o. À, Ó ní ohun tóun rí lòun sọ. Ó ní kí n jẹ́ ká máa ń gbò díjọ́ kejì yẹn ló fi fóònù jì mí pé kí n lọ worí fóònù mi, ṣé mo gbọ́rọ̀ tó ṣẹlẹ̀? Mo ní mi ò gbọ́ o. Ó ní ìyẹn Onítìrí, ó ní kí n lọ worí fóònù mi, lóun ti send àwọn nǹkan kan síbẹ̀. Ìyẹn ni mo fi rí ọ̀rọ̀ yẹn tí wàá fi ṣe ṣó. Ǹjọ́ pé àà à ń jèkúrú kó tán, ẹ̀ tún gbọ̀wọ́ ẹ̀ sá o. Ẹ tún wá wò ní ìsìn, ó tún di láéléènì, ẹ tún pé bàbá tún bẹ̀rẹ̀, bàbá tí ń bẹ àwọn o, bàbá tí ń bẹ àwọn o. À ṣé ó tán? Mo ti sọ fún yín, bàbá tí ò ní nǹkan kan lọ́wọ́, bàbá tí ò ṣe kinní kan, ó ti ń bẹ àwọn, ó ti ń bẹ àwọn, ó ti mọ̀ pé Onítìrí ló lè ṣe, ó ti ń bẹ àwọn. Ní à kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìgbà mo wá wò ni mo wá rí i pé ọ̀rọ̀ tó ti kọjá ni. Bẹ́ẹ̀ tí nǹkan tó gbé mi jáde lálẹ́ yìí ni wípé nítorí pé mo gbọ́ pé wọ́n ti ń gbé káàkiri pé bàbá ń bẹ àwọn. Bàbá ò bẹ̀ wọ́n o. Bàbá ò ṣe kí ni? Bàbá ò bẹ̀ wọ́n. Tí gbogbo yín bá gbọ́, ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ last year, nígbà tí ọ̀rọ̀ ti ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, òun ni ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri o. Bàbá ò bẹ̀ anybody. Àwa ò ní kí ọ̀rọ̀ má parí o, ṣùgbọ́n kì í ṣe bọ́n ṣe ń gbé yìí ni wọ́n máa gbé o. Bàbá ò dẹ̀ ní í bẹ̀ anybody, torí ipò àgbà ńlá bá gbà. Ẹni tó bá máa dàgbà kì í rọ́jọ́ orí fín. Lọ́jọ́ orí bàbá yẹn, ẹni tó bá máa dàgbà kì í rọ́jọ́ orí fín o. Kí bàbá bẹ̀yìn fún kínni? Bàbá ò lè bẹ̀ wọ́n. Tó bá jẹ́ ìyẹn lè fẹ́ gbọ́, àwa táwa jọmọ bàbá la ti ń sọ, bàbá ò lè bẹ̀ anybody. Tó bá máa parí ẹ̀, èmi ò ní wọn lè parí ọ̀rọ̀ torí mi ò sí inú bá ṣe jẹ́. Tó bá máa sọ, tí ẹ bá rí, tó bá rí wípé inú àwọn ti balẹ̀, tó rí pọ́kàn àwọn ti balẹ̀, àwọn ń fẹ́ àtúnṣe fúnra ara wọn nìkan gbéra wọn dìde. Lọ́jọ́ orí, bàbá kì í ṣẹgbẹ́ wọn. Lọ́jọ́ orí, bàbá Akíntóyè kì í ṣẹgbẹ́ anybody nínú gbogbo yín. So bàbá ò lè bẹ̀ yín o. Tá ẹ bá fẹ́ kó yanjú, ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Ẹ pé gbogbo àwọn tó ní tọ́jú nù yín, ẹ tọ́jú wọn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ gidi. Tẹ́ ẹ bá wá pe àwọn ọ̀jọ̀gbọ́n, wọn á mọ bó ṣe máa rí bàbá, wọn á yanjú ọ̀rọ̀ yẹn. Pé kí bàbá bẹ̀ yín, tẹ́ ẹ bá lọ fọkàn sí, kò ní possible. Hello.
Ló ìyá wa.
Hello.
Ìyá wa, èmi náà mo tún pè padà. Mo tiẹ̀ fẹ́ sọ fún yín náà ni pé mi tiẹ̀ mọ nǹkan tó máa ń ṣe àwọn ọmọ òmìnira yẹn. Ọlọ́run, wọ́n máa ń dánú ara wọn dùn. Ṣé ni àbánu ni mò ń wo program tẹ̀yìn lòun náà sọ wípé kí ṣe Sunday Igboho kó jáde kó apologize.
Fún ta ni?
Bàbá Akíntóyè kó jáde kó apologize.
Fún ta ni?
Wọ́n parọ́ fáwọn, wọ́n ní kinní kan. Mo ní kí ló ń ṣọmọdé, ọmọ ọ̀bùn yìí, ọ̀bùn ẹlẹ́nu rúrùn, olóko promo yìí, ẹ tẹ́lẹ̀ ọmọ olódò yìí, tẹ́lẹ̀ olódò, tẹ́lẹ̀ olódò ló Bàbá Akíntóyè kó jáde.
Ok.
Sóhun náà tó bá kì ní bàbá, kó gbé bàbá títí ẹ̀ náà jáde. Ọmọ òṣì, ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ léyìn. Bàbá yìí wọlé. Ẹ ṣe lọ bá tí ìbọn ṣe bí olórí burúkú làwọn ọmọ òmìnira omi ìnira yìí àtàwọn àtìyá wọn gan pàápàá. Ẹ wọ́n ti sọ pé Yorùbá ò ṣe é gbèjà. Gani Adams sọ bẹ́ẹ̀ náà, ó ní Yorùbá ò ṣe é gbèjà. Ọlọ́run ṣó parọ́ báyìí nìyẹn. Ó ṣe bí àwọn bàbá kìíní ló wà bẹ́ẹ̀, kí lórúkọ bàbá àwọn Afẹ́nifẹ́ bíi gbogbo pátápátá tó ń tẹ̀ sí bí pé bí àwọn rí Yorùbá pé ìyá ń jẹ́ àwọn Yorùbá tó ń ráyè títí
wọn ń gbowó sápò tí wọ́n ní. Wọ́n ń gbowó sápò.
Wọn bá àwọn yẹn sọ, bàbá tó ṣe káṣí ẹni bàbá ṣe ní sẹ́yìn bí bàbá fẹ́ gbéṣẹ́, ó fẹ́ gbéṣẹ́ pé bí a kò bọ́ sí. Ṣé kò tẹ̀ kẹ́ fọwọ́ bàbá yìí fún tẹ́wá ń yẹ̀yẹ́ bàbá yìí olórí burúkú tó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Agilintí onípa fún tí agilintí onípa fún pa fún ọmọ ìyá àbí tíwín tíyẹn náà tó ń bú bàbá tó ń ṣe part 1 to 100. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ burúkú, àwọn ọmọ tó ń gbéra náà ẹ́ sọ́ni ọmọ olódò náà tún sọ pé kí bàbá èmi ìyá lọ ló ṣe ṣó yẹn, kí bàbá wa apologize, ó apologize ó ní dá fún Ọlọ́run ẹlẹ́dàá gbọ́n. Wọ́n bàjẹ́, wọn kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ gbogbo wọn yẹn. Ọlọ́run, ìyá yẹn ti pọ̀pọ̀ púpọ̀ sí gbogbo wọn lára, kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ gbogbo lẹ́yìn pé kí Ọlọ́run ti àwọn ọ̀tá wa káwa délẹ̀ lè rí títí wa ni. Bàbá Akíntóyè ló máa kó wa débẹ̀, àti ṣe Sunday Igboho ló máa kó wa débẹ̀. Ìyá wọn, ìyá yẹn wọn tí mọ̀ ní pé ìyá yẹn lògùn wèrè lọ́wọ́ ni. Ọlọ́run dúpẹ́ onídìrí ìyá Abíọ́lá ó lògùn wèrè lọ́wọ́ ni, kó yé wọn ní. Tó bá máa yé gbogbo wọn báyìí pé lọ́ máa fi sìn kó pé ó bẹ Amẹ́ríkà ló máa jẹrà sí, kò ní wá sí Nàìjíríà mọ́. Ó dẹ̀ tún gbọ́ kọ́sọ́ pé ó jẹ gbèsè. Wọ́n ní nígbà tó wá ṣe election tó wá fún governorship ní nígbà 2015 ni wípé gbèsè kò lè dé Nàìjíríà bó ṣe wà yẹn, wípé tó bá dé Nàìjíríà gbọ́dọ̀ pàpà ṣẹlẹ̀ ló ń wà wá pé tó jẹ gbèsè gbogbo tó yá tó fi ṣe election kí jẹ́ pé èèyàn márùn-ún péré ló dìbò fún tó fi padà lọ sí Amẹ́ríkà, wọn ló jẹ gbèsè ni kò ṣe lè dé Nàìjíríà. Gbèsè ọ̀hún ló máa pa kú. Ọlọ́run ẹlẹ́dàá kò dẹ̀ lérí san àfi tó bá kú láwọn àgbà tó kú fàpọ̀ àmọ̀nà òun má rè aṣẹ́wó. Ẹ máa fẹ́ tó bọ̀ ìyá wa.
Àbí sùúrù. Ẹ wò ó, ọ̀rọ̀ tó lágbára ni. So, àwọn ò tiẹ̀ béèyàn bá gbé àpótí ìbò tí ò bá jẹ́jẹ́ la lápòtí gbé àpótí lẹ̀, ẹni bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó bá gbé, bí ò bá rí òun fi jókòó, á kọjá wọnú ilé ẹ̀ lọ, á lọ sùn. Ọ̀ranyàn kan ni kéèyàn gbé àpótí kó wọlé. Bí ò bá wọlé, kó kọjá sínú yàrá ẹ̀ kó lọ sùn. So kò jẹ́ bàbàrà. So àbí ọ̀rọ̀ yẹn tẹ́ ẹ bá ń gbọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ ẹ gbọ́, ẹ rí wípé ọ̀rọ̀ tipẹ́tipẹ́ ni. Ẹ ká gbọ́rọ̀ yìí. Hello, ẹ káalẹ́ sà.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Máa ẹ má mi, ẹ kú ètò mà.
Ó jàre, ẹ kú ètò, ó jàre, ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀.
Ẹ káalẹ́ mà. Hello mà.
Hello, mò ń dá yín lóhùn.
Yeah, ẹ kó. Àmì yes ma, ẹ kó wa jẹ pẹ́ mọ́.
Àmín Ọlọ́run, àmín, àmín o.
Bẹ́ẹ̀ gbọ́ mi mà.
Mò ń gbọ́ yín dáadáa. Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín dáadáa.
Mọ́mí, ẹ gbọ́ mi. Yeah, ẹ kú ètò.
Yes sir.
Ẹ kó wa jẹ pẹ́ mọ́.
Àmín, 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 ẹ máa sọ.
Ṣé rí point kan mo fẹ́ sọ fún yín, mummy. Mi ò tó yín correct o, mummy, torí màmá lẹ jẹ́ sí wa. Ẹ má bínú. Ṣé rí nǹkan kan bẹ tí mi fẹ́ kẹ́ máa fi kún ọ̀rọ̀ yìí mọ́?
Ok.
Sẹ́yìn yín mà.
Mo ń gbọ́.
Ṣé rí gbogbo wa la mọ̀ pé ìyá Onítìrí kò gbé anything dání wá.
Ah.
Wọ́n rán wá sínú program èèyàn, ó dẹ̀ ti ó fẹ́, ó ti achieve nǹkan tó fẹ́ achieve. Káṣẹ̀ pé kò rí achieve tó kò jẹ lọ, ṣùgbọ́n ó ti achieve nǹkan tó fẹ́, ó ti get, ó ti gain nǹkan tó fẹ́ gain. But mi ìfẹ́ kẹ́ máa sọ fún pé ẹ̀ tán bá ronúpìwàdà àbí ẹ̀ tán bá ṣe kinní kan, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá Akíntóyè. Ṣé rí ẹ̀yin o, ẹ̀yin àgbàlagbà náà lè sọ fún wa wípé tí wọ́n bá gba bẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
Lélẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀rọ̀ yọ ní tìrì ní tí wọ́n fẹ́ ṣe, tó bá bàbá ṣe láti lẹ̀, òun náà mọ̀ pàṣírí òun ti máa tutù ju bẹ́ẹ̀ eré lọ, because wọ́n mọ̀ pé wọ́n máa béèrè pé iṣẹ́ tó ṣe dà, nǹkan báyìí dà, nǹkan báyìí dà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, tó sì mọ̀ pé kò sí nǹkan kan lọ́wọ́ òun, fake ni só ti yín mà. Nítorí ẹ̀ ló fi sá fún bàbá. So kò dẹ̀ sí nǹkan tó ń lọ, gbogbo ilé tí wọ́n gbé jáde tẹ́ sọ pé wọ́n ń ṣe first note pé wọ́n ń bẹ bàbá yẹn.
A máa bẹ ayé
Ṣe rí àwọn tó wà nídìí àrò tó ń ṣe bẹ̀, gbogbo nǹkan táwọn èèyàn ní, àwọn ọmọ èèyàn onítìrì ń sọ, gbogbo nǹkan táwọn sọ ẹ kó rí bẹ́ẹ̀ ń sọ, gbogbo nǹkan táwọn èèyàn onítìrì ń sọ, kò káyé náà bí wọ́n ṣe kò kàn wọ́n. Níbi tí wọ́n lọ làwọn fèsì wọn, gbogbo ilé ìtàn ṣe yẹn, ṣé àwọn àtàrà ń ta la kàn ń gbé sórí gẹ́gẹ́gẹ́gẹ́. Gbogbo nǹkan tó ń ṣe ló yé wọn. Sóti yé mà, gbogbo nǹkan táwọn èèyàn onítìrì ṣe, táwọn ọmọ rẹ̀ ń ṣe ló yé àwọn bàbá, ló yé àwọn olóyè.
Gbogbo ẹ̀ ní bàbá gbọ́.
Torí báwa tá a wà lẹ́yìn, àwa tá a wà lẹ́yìn ta, àwọn àlà ń gbé àwọn ìgbà pé ọlọ́dọ̀ balẹ̀ fún ó lọ ṣe kinní kan, kò kàn bàbá yẹn, mi ní parọ́ fún yín, gbogbo ẹ̀ náà mọ̀. So and èyí tẹ́mi kàn fẹ́ kẹ́ yọ kúrò bẹ́ẹ̀ ni pé ẹ̀ kán jọ ṣe kinní kan, tó bá wá padà ẹ̀ báyà wọn lè ronúpìwà lọ́lọ́lọ́lọ́lọ́, ìyẹn ò sínú nǹkan tó ó fẹ́ ṣẹlẹ̀.
A lè sọ. Kò sínú ọ̀rọ̀.
So kò sí má ṣe fẹ́ wá. Mummy, ẹ jẹ́ tuntun ọkọ fún yín, ẹ jẹ́ kí ké báyìí fún yín pé ǹjẹ́ tán bá dọ̀là, tán bá dọ̀là, tẹ́ bá jí láàárọ̀ pé tó ìyá ẹ̀ lọ bẹ àwọn bàbá o pé kán má bínú o, kàn tí má wà.
Sáfíìsì bẹ̀rẹ̀ rẹ̀.
Kọ̀fẹ́ bẹ́ẹ̀ ni mummy o, sẹ́yìn kan lè gbà, ẹ lè fọwọ́ sí pé kán wọ́n ṣe pé bá wà lọ tọ́ bẹ́ẹ̀ padà, àgékò ejò ni.
Aṣòro bí agbọ́n.
Tí sọ̀rọ̀ bí agbọ́n, àgékò ejò òun ló máa jẹ́. Bẹ́ẹ̀ ni ọbẹ̀ wa parí iṣẹ́ tọ́bẹ̀ wọlé padà, tọ́bẹ̀ fẹ́ wá parí iṣẹ́ kù nìyẹn, kò dẹ̀ ò lè wáyé.
Ọ̀rọ̀ lẹ́yìn dẹ̀ tún sọ yìí o.
Ṣé tí wọ́n set ìyá ẹ̀ fún tẹ́lẹ̀ yìí, ìgbà tí federal government rí olóyè mú, ìgbà tí federal government rí olóyè tí wọ́n kúnú gbé fún àwọn kan gbé wá sí Nàìjíríà, ṣé gbọ́ mi ò mọ́ mi ò tí wọ́n á gbọ́ pé olóyè ti jáde ní March.
Last year, wọ́n gbọ́ pé olóyè ti jáde síta pé àwọn kòtò náà lè gbé wá sí Nàìjíríà. Ìyẹn náà fi wò ó pé kí ni torí gbogbo ọgbọ́n náà dáńgà yẹn láti gbé olóyè wá sí Nàìjíríà. So náà fi lo ìyá yẹn wípé tá bá gbọ́ orúkọ Abíọ́lá pẹ̀lú àwọn bàbá yẹn máa fọ̀ sí i lọ́wọ́. So ẹ dẹ̀ mọ̀ wípé ọgbọ́n obìnrin, ètí obìnrin, wọ́n mọ̀ wípé àwọn èèyàn tètè máa ń fọ̀ sóbìnrin lọ́wọ́ ju ọkùnrin lọ. Tó bá yọkùnrin náà gbé wá ń gbà yẹn ni kò lè rí iṣẹ́ yẹn parí.
Tó lè rí ṣe o.
Bẹ̀tẹ̀ obìnrin náà fẹ́ gbé náà gbé wálé wá, wọ́n dẹ̀ máa rú orúkọ tí ìyá yẹn tó ń lò láti fi wọ ẹ̀wọ̀n pé tó bá dákọ̀ Abíọ́lá àwùwá Abíọ́lá náà kìnìkan Kìnìkan fẹ́ni tí ó mọ̀ tán lórí ọ̀rọ̀ Abíọ́lá.
ìyàwó bàbá wa o.
Bẹ̀tì gba tí wọ́n fẹ́ ibi tí ìyá yẹn ti fẹ́ parí iṣẹ́ tíṣẹ́ padà já tó fi dùn ìyá yẹn dọ̀la, òun nígbà tó pe olóyè pé kólóyè wá ṣe declaration ní Ìdíròkò.
Ní kú Ìdíròkò sẹ́mẹ̀.
Lọ́dẹ̀ jẹ́ wípé ibi tó sẹ́ẹ̀tì olóyè wá, tó gbé olóyè wá, tó ní kólóyè wá dúró sí, gbogbo ẹ̀ làwọn DSS
Wọ́n ti wà ń bẹ̀.
Gbogbo force Nàìjíríà, gbogbo bẹ̀ náà surround láti jẹ́ pé wọ́n fẹ́ wá mú, wọ́n fẹ́ ìyá yẹn fẹ́ pa olóyè ni. Ẹ jẹ́ n sọ àdó rọrọ̀ fún yín, ìyá yẹn fẹ́ tan olóyè pa sọ́wọ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ni. Só ti yé yín?
Ó ń yé mi.
Ṣé gbogbo declaration àti kọ̀ọ̀nà declaration ọbẹ̀ fi ba ṣe àwọn bàbá jẹ́ ni, kò sí nǹkan kan nínú.
Sẹ́mi pé wọ́n ọ̀yọ̀ nǹkan fọ́tò sùn wọ́n lè gé, sẹ́mi pé ó lè jẹ́ fake, sẹ́mi bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Sẹ́mi pé fake ẹ̀ wà dáadáa?
Bẹ́ẹ̀ni, ó wà.
Ẹ̀hẹ́n, so tẹ́ bá dé tẹ́ bá jí lọ́la, tẹ́ bá bá bẹ́ẹ̀, tẹ́ bá ní, "Ah, òótọ́ ni bàbá Akíntóyè àti Tinubu náà jọ dúró papọ̀ náà sọ̀rọ̀ yìí o," ẹ máa believe ẹ̀.
Ọ̀rọ̀ eléyìí tiẹ̀ ti pẹ́, ọ̀rọ̀ last year, ọ̀rọ̀ last year tiẹ̀ ni.
Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé rí gbogbo wa gbòsí kódà kọ́dá kan tó jí láàárọ̀ kan ní, "Ah, bàbá Akíntóyè lọ jẹ nínú ilé yìí Onítìrí lá wọ́n jọ jẹ nínú abọ́ kan náà ni," fake ni. Àwọn bàbá gan ń sọmọdé mọ́ wọ́n ti tí yọ Onítìrí ẹ̀kọ́ tán bàbá ti kọ́ láta Ọ̀yọ́ Onítìrí kò lè jẹ́ kí àwọn bàbá tó ń fọ̀ sínú irú trap yẹn mọ́. Ó ti yẹ yín. So àwọn náà ti ṣe ní gbogbo aṣọ kọ́ là ń sá lórùn, so àwọn náà sọ̀rọ̀ wọn síta mọ́. Kọ́dẹ̀ ṣe irú yìí Onítìrí náà máa allow láti padà. Ẹ mọ̀ pé gbà wọ́n ní eégún tó bá kọ́kọ́ jó òun lọ̀rọ̀ Onítìrí.
Bẹ́ẹ̀ ni, ìran ló máa wò.
Ìran ló máa padà wò gbẹ̀yìn. Ẹ̀hẹ́n. So eégún yọ Onítìrí nígbà tó ń jó táwọn èèyàn ń bẹ kó tó dá táwọn èèyàn ń bẹ ńgbà yẹn wípé bá bàbá ṣe bàbá táwọn èèyàn àwọn tó tún bẹ gbọ́ òtún mọ̀ nípa kò sí nǹkan kan lọ́wọ́ yọ Onítìrí. Àwọn tó ń lò kó tó ni bẹ̀tìgbà tó dodo wá fojú hàn sí sọtí yé mà. So ẹ rí i pé bàbá gan-an tó rí ara ń pọ́nmọ mi, ẹ máa ṣe kinní kan gbà yẹn lọ, táwọn náà ti rí i pé, ah, àsọmọbìnrin yìí àsọ wa lo ètò obìnrin fáwọn ni.
Ah, ó ga o.
So àtìgbà yẹn náà bàbá gan ti yẹra fún ni wọn fẹ́ òjijì yìí Onítìrí ò lè kọjá lẹ́gbẹ̀ẹ́ bàbá, kò lè kọjá wájú wọn. So nǹkan tí àwọn èèyàn táwọn èèyàn ń béèrè fún ńgbà yẹn ẹ táwọn bá máa béèrè sẹ́rí, anybody tó bá pè yín mọ́ mi, ẹ jẹ́ ìṣòro rọ̀ fún yín. Anybody tó bá pè yín pé ẹ báwọn bàbá parí ìjà àti ìyá ara àwọn yẹn, Onítìrí ló pè yín o.
Bẹ́ẹ̀ ni, nínú ara wọn ni.
Àwọn supporter yẹn Onítìrí ló pè yín.
Nínú ara wọn ni, ó dẹ̀ jẹ́ kó yé mi pé ṣùgbọ́n àwọn ń ṣe meeting lọ́wọ́ pé kọ́ lè parí ọ̀rọ̀ yẹn.
Tí ó sọ yí pé wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n fojú sí pé wọ́n rò pé Onítìrí gbé òótọ́ dání. Ẹ jẹ́ òṣòdodo rọ̀ fún yín. Ara anybody tó bá ti pè yín pé ẹ jẹ́ kàbá àtìyá kan parí ìjà lọ́wọ́ tá a wà yìí, ẹgbọ́n mi mà, àwọn èèyàn Onítìrí ló pè yín o. Àwọn èèyàn Onítìrí ló pè yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé àwọn náà jẹ́ kó yé mi pé inú ara wọn làwọn Wọ́n jẹ́ kó yé mi.
Àwọn ló pè yín.
Wọ́n jẹ́ kó yé mi.
Wọ́n dẹ̀ ní sọ fún yín pé àwọn jẹ́ èèyàn yẹ Onítìrí, wọ́n máa rò pé wọ́n máa bí torí ntọ́jẹ́ ká máa pè yín ni pé wọ́n ti mọ̀ yín pé gbogbo nǹkan tí yẹ Onítìrí ṣe pẹ̀lú àwọn kò sí òfo ọjọ́ kejì ọjà ní gbogbo ẹ̀. Àwọn ò rí nǹkan bẹ́ẹ̀, irọ́ ni bẹ́ẹ̀ àti wá padà wá àwọn fúnra wọn àti padà wá láti wá máa ṣe pẹ̀lú àwọn bàbá Akíntóyè, ó ti dìnira fún wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé tí yọ Onítìrí tọ́ba ní kó gbọ́ pé ká tó padà wá pẹ̀lú ọ̀rọ̀ ilà, àwọn náà lè fi lé wọlé padà. Tó ti rí bẹ́ẹ̀, iná fi lé wọlé padà náà fi sọ pé kẹ́ lọ́ máa bẹ kẹ́ bàbá kẹ́ jẹ́ kẹ́ parí ìjà. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ mọ́. Mọ́mí ẹ̀yẹ mọ́jẹ parọ́ fún ìyá Onítìrí, ó ti sán wọlé bí àrá, ó ti wọlé bí àrá. Gbogbo èyí lè tó kù tán ṣe yẹn o, irọ́ kámádàlá ìwà ta mọ́ ni gbogbo èyí tó ṣe. Kò sí nǹkan kan lọ́wọ́ ìyá Onítìrí, zero ni. Ó ti rí mà, irọ́, irọ́, irọ́ ló gbé wá, irọ́. Wọ́n àwọn èèyàn lọ́rọ̀ yẹn Onítìrí wá sínú Yorùbá Nation. Kò sí nǹkan kankan tó wá sí bẹ́ẹ̀, irọ́ ló ń pa fáwọn èèyàn. Àwọn ọ̀dẹ̀ wa ń sọ báyìí pé èmi mọ bí ọpọlọ àwọn èèyàn náà ti sọnù bẹ́ẹ̀, because wọ́n ní mọ́mì, wọ́n ní Yorùbá àwọn alágbọ́n jù, àwọn alákàwé jù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ẹ wá jẹ́ kémi fi nǹkan kan fún ni pé èmi wá rí i wípé èmi náà wá kọ́ lórí báyìí pé Yorùbá gọ̀ǹgọ̀sù, bá a ṣe gbọ́n tó náà la gọ̀ sí. Tó ti yé yín mà?
Ó ń yé.
Èmi náà ti kọ́ lọ pé Yorùbá gọ̀ǹgọ̀sù, bá a ṣe gbọ́n tó òun náà la tún wá gọ̀ sí. Òun ló ṣẹlẹ̀ sáwọn tó tẹ̀lé Onítìrí yẹn. Wọ́n ṣe gbọ́n tó, wọ́n gbọ́n àwọn wáì bẹ́ẹ̀ ni ìyá Onítìrí náà ṣe kí ni ló ṣe ẹ́ńtà ní ọpọlọ wọn ló ṣe fi àgbà ọgbọ́n àgbọ̀njù wọ́n ní ọlọ́run lọ́pẹ́ pé
ọlọ́gbọ́n lára ni.
Àgbọ̀ngbọ̀n jù.
Ó ń pọlọ́gbọ́n lára.
Ó máa ń mú ọlọ́gbọ́n, ó máa ń mú ọlọ́gbọ́n gbọ́. Bẹ́ẹ̀ ni mà. Sọ̀díkì ní gbogbo àwọn tọ́tẹ̀ yé lè Onítìrí ẹ̀, Sọ̀díkì ní gbogbo wọn. Sọ̀díkì ó ní gbogbo àwọn tọ́tẹ̀ lé
Ẹ ṣé sà, ẹ ṣé, àdúgbò.
Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀, ẹ ṣé. Hello, hello, hello. Ah. Hello.
Service ibi tán gbé wá. Wá bá mi wò ó. Hello. Ó dẹ̀ ń sọ, ó ń ṣe.
Hello ma, ẹ kú ètò ma.
Ẹ jàre, ẹ káalẹ́ o.
Hello ma.
Hello.
Yes ma, ẹ kú ètò ma.
Ẹ jàre.
Hello ma, ẹ kú ìyànjú ma.
Ẹ jàre, ẹ ṣé.
Nípa ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lálẹ́ yìí, mo fẹ́ dá sí ma. Nípa ọ̀rọ̀ ìyá Onítìrí.
Ok.
Ta ló fi ìyá Onítìrí jù lórí gan?
Àwọn ọ̀rẹ́, àwọn ẹgbẹ́ wọn náà ni.
Ta ló fi ìyá Onítìrí? Ìyá Onítìrí yóò sínú àwọn olórí Yorùbá Nation gba olóde. Even nínú àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ti ní ìwé ìtàn Yorùbá lọ́wọ́, àwọn ní Chief Imam Ìlọrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àní kí nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ mi ṣe lọ́rọ̀ ìyá yẹn, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni.
Kò tó wọn àlọ́ dá
sí. Tí a yọ àdáṣẹ, ẹ má bínú pé mo bí yàn.
Owó lẹ́pa ẹ̀ nípa yẹn.
Ẹ má máa fi ọ̀rọ̀ wọn kan wá sórí prógámù wọn, ẹja máa sọ, ẹja
ká máa sọ̀rọ̀ gidi.
Torí tẹ́ ẹ bá wo prógámù wọn, ẹ ní bá dé èèyàn mẹ́ta lọ, ẹ̀yin tẹ́lẹ̀ máa ṣe kẹta. Tó máa ṣe prógámù lọ́wọ́. Tó omi ti tán lẹ́yìn ẹja wọn. Àwọn rò pé wọ́n rò pé èèyàn ṣì wà lẹ́yìn àwọn. Omi ti tán lẹ́yìn ẹja wọn. So gbogbo ọ̀rọ̀ tó máa ń frame àbí gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, ẹ má jẹ́ kó máa ká wa lára débi wá máa bí wá sórí program tiwa.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́. Ṣé ẹ rí bí mo ṣe gbọ́rọ̀ yẹn láàárọ̀ tí mo wá ti ń gbọ́ pé ó ti ń tàn kiri? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bọ́n ṣe wà yẹn, bọ́n ṣe ń purọ́ òṣì wọn nìyẹn pé bàbá ń bẹ̀ wọ́n, bàbá ń bẹ̀ wọ́n kẹ̀. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Wọ́n ní bàbá tí ń bẹ àwọn o.
Mọ́mì wa. Mọ́mì wa, alára ló máa ń bí àgbà àtòun àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kò tó ọ̀hún tó bàbá gbé sáré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọn ò tó àwọn bàbá gbé sáré. Ṣé nínú àwọn ọmọ bàbá la fẹ́ sọ pé ìyá Onítìrí gan tó ni àbí nínú àwọn ìyàwó bàbá? Ètè wo ni ìyá Onítìrí fẹ́ gbé wá táwọn bàbá ò ti fojú winá ẹ̀? So ọgbọ́n tó fẹ́ dá olóyè kankan ni ọgbọ́n tó fẹ́ dá ló fẹ́ mú, ló fẹ́ yọ olóyè kúrò lára bàbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màá yí tó kọ́ tán sì sọ. Léyìí tó dẹ̀ mọ̀ pé tí olóyè tí wọ́n bá ti kẹ̀yìn sí bàbá, ó máa yí sí fún olóyè fún òun láti mú. Kò dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n lolóyè tóun bá ta yẹn. Níjọ́ tó sọ pé kí olóyè wá sí Kútọ́nù, kán wá sí Bẹ̀nẹ̀, kán wá sí bọ́dà, kán wá declare. Ṣé òun kúrò níbi tó wà tó ní káwọn wá sí Nàìjíríà kán wá declare? Tó kọ́ bá lè rẹ́ni ẹlẹ́ni mú. Àwa dẹ̀ ti ṣàdúrà fún ẹni yẹn. Tí ò bá gbọ́ lè ní kó máa gbọ́. Àdàbí tó bá jẹ́ pé àpò olóyè Sunday Igboho náà ń jà lápá ìjọba máa ká wọn fún un.
Bẹ́ẹ̀.
Tó bá tún wá gbogbo èpè tí wọ́n ń ṣe, èyí tí wọ́n bá lè rù ní kán máa ṣe o. Èyí tí ọmọ wọn bá lè forí kó ń bẹ̀ ní kán máa ṣe. Tó bá mọ̀ pé àwọn ọmọ àwọn lè forí gbé ní kán máa ṣe. Torí ẹ̀ ń gbà mí tó máa ń ṣe pé kò ń ká mi lára.
Èpè pọ̀ jù.
Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ bàbá àti Ọlọ́run ọba ti yanjú ọ̀rọ̀ bàbá àti olóyè ju wípé kí ọ̀rọ̀ ti àwọn yẹn máa ká wa lára. Nítorí pé màámi, ẹ̀yin ti pé pẹ́jà wà ló mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yẹn, má bínú.
Mò ń gbọ́ yín.
Ní ìjọ́ tí ìjọba Nàìjíríà ti ń bá àwọn èèyàn fà nílùú yìí, tí wọ́n máa ní kọ́ lọ káàyàn wọlé, èèyàn mélòó ló ẹ̀ kéèkù nǹkan tó lóye ẹ̀ kéèkù?
Wọn ò tó bẹ́ẹ̀. Á ti mú.
Mi rò pé ó tí ì wáyé nínú ìjọba Nàìjíríà, tíjọba Nàìjíríà bá rẹ̀
Láéláé. Ìjọba Nàìjíríà, ìjọba ń jẹun.
Tó bá ẹ̀ kéèkù, mi tí kánú ìwé tán rí. Tí wọ́n máa plan ẹ̀ wẹ́ẹ̀ ní kó tó di.
Òótọ́, òtítọ́ ọnú máa ń tẹ́rù ìkà palẹ̀ ni òtítọ́ ọnú.
Mo ṣe sọ yìí pé kò ọ̀rọ̀ àwọn ìyá, ọ̀rọ̀ àwọn Yorùbá kọ́ ló jẹ́ kó máa ká wa pa lára ní. Ọlọ́run ti gbèjà. Iṣẹ́ tó lọ́lẹ̀ ti parí ni o. Èyí tí Ọlọ́run kàn jẹ́ kó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run kàn fẹ́ kí oríṣiríṣi àwọn èèyàn ká kọ́gbọ́n nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọgbọ́n lọ́lọ́run fẹ́ káwọn bàbá kọ́ àti olóyè Sunday Igboho. Kò ń ṣe gbogbo èèyàn nìyẹn máa ń gbára lé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò ń ṣe gbogbo èèyàn nìyẹn máa ń pè ní bọ̀dá mi, kò ń ṣe gbogbo èèyàn nìyẹn máa ń pè ní sísá mi. Ẹni tó Máa pẹ́ láyé náà nífura.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí ẹni tí ò bá nífura, ìṣubú rẹ̀ máa ní agbára.
Bẹ́ẹ̀ ni. Ọ̀gá o.
Àwọn alágbára tí ò nífura ni wọ́n máa ń ṣubú tó máa ń kú sójú ogun kó pátápátá. So àmọ́ ọpẹ́ tèmi ti dá fọ́lọ́ ní àwọn àlùyọ tọ́lọ̀ ti kó àwọn bàbá yẹn yọ àti àwọn olóyè Sunday Igboho. So eléyìí tí wọ́n ń sọ lẹ́yìn yìí nìsín, gbogbo ìtàn sọ bàbá ń bẹ àwọn ẹ̀wọ̀n ti bá kẹ́lẹ́ kan yìí. Má mi, ẹ má jẹ́ ká wò, ẹ má tiẹ̀ gbé wá sórí program mọ́. Ibi tó bá kàn ní ẹbí káwa kọjú sí.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mí mi máa ń sọ̀rọ̀ kan, àwọn ń ṣe ẹlẹ́yàmọ́léyà ni. Wọ́n ń ṣe ẹlẹ́yà, wọ́n ń ṣe mọ́léyà. Gbogbo yẹ àwọn èèyàn owó program wọn gan mọ́ torí parọ́ ìtọ́ nírọ́ fún un. Tó kí ló tún fẹ́ sọ pé káwọn èèyàn máa retí lẹ́yìn reclamation, lẹ́yìn declaration, lẹ́yìn reclamation, lẹ́yìn kìnnìkan ní gbogbo ẹ̀ dandan wọn nítorí wọ́n bá tún fẹ́ kó sọ̀rọ̀ báyìí kan tó sọ.
Reclamation. Mission, À ń retí.
Tó má mi, ẹ máa bá ètò yìí lọ, Ọlọ́run á bá wa ṣe.
Àmín, àmín, àmín.
Ilẹ̀ lérí tí a wá ń lọ yìí, Ọlọ́run ọba àjọ wa débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Nígbà tí ilẹ̀ lérí náà bá wa tó máa dé ilé àtẹ̀yìn àti bàbá Akíntóyè àti gbogbo àwọn tó jágbàgbà tó ṣiṣẹ́ nípa ànígbọ́ ẹnì kankan.
Àti gbogbo wa pátá. Àmín Jésù, àmín, àmín.
Àwa tá a jọ ọmọ lẹ́yìn yín náà, àwa tá a jọ ọmọ lẹ́yìn yín náà, tá à ń gbọ́ program yìí, tá à ń di lẹ́yìn, tá à ń bá àdúrà lẹ́yìn, ẹ̀ ní wà wá náà.
Àmín, àmín, àmín. Agbára Ọlọ́run.
Àmì èyí tí mo fẹ́ káwọn ọmọ máa rántí ni pé àwa wà ọ̀tá kú ni o.
Bẹ́ẹ̀ ni.
Àti tá a bá lónú méjì pẹ̀lú wọn nìkan ló kù. Tọ́ olóyè ò bá ti lónú méjì pẹ̀lú wọn kó tó di kán pariwo kán tó ń pọ́n pa ẹ̀. Tí bàbá náà lónú méjì pẹ̀lú wọn. Torí mo gbọ́ nígbà kan tí bàbá gan ti ẹ̀ sọ pé àwọn ò rọ́mọ mi.
Bẹ́ẹ̀ ni. Ah, òun kódà òun náà ṣẹ̀ wá ń gbé jáde yìí.
Àgbàlagbà tó fẹ́ kọ́ dà ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé àwọn ò rí. Àwọn fẹ́ bèrè ibi tó bá ṣẹ́ dé, àwọn ò gbọ́ nǹkan Wọ́n fi fídíò yẹn síta náà.
Ẹ bá mi pè é. Ah, ó wà ń bí òun náà ṣẹ̀ṣẹ̀ wá lọ wú jáde tán wá ń pé bàbá ń bẹ̀ wọ́n. Òun ni ọ̀rọ̀ lásì àní.
Torí iṣẹ́ aburú tó fẹ́ ṣe, and again, ẹni tọ́lọ̀ bá ti yẹpẹrẹ, tọ́lọ̀ bá máa yẹpẹrẹ náà ló máa ń bí ìgbéraga fún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ara ìgbéraga tó pa Fáráò ní Egypt làwọn náà ra wọlé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìgbéraga ló ń ṣíwájú ìparun.
Tó màmí, ẹ máa bá program yẹn lọ, Ọlọ́run àpò láta.
Àmín, àmín. Ẹ ṣé o.
Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kúfẹ̀ẹ́.
Àmín mà.
So ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ bá mi dá sétò. Ẹ̀ àwa ò lè ṣe ká má sọ. Ṣé ẹ mọ̀ nígbà tí wọ́n ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ń bẹ̀ mí yànyàn pé ẹ kán parí ẹ̀, ìyẹn ló jẹ́ kémi sọ pé tèmi dẹ̀ mọ̀ pé kò lè ṣeé ṣe, nítorí ẹni tọ́lọ́run bá ti dágbéraga mọ́ kò sí nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n ní ìsìn nígbà tí wọ́n ti ń sọ kó má jẹ́ pé àgbà tí wọ́n ń bẹ tí wọ́n sọ pé wọ́n fẹ́ parí ìjà, àwọn ọmọ bàbá náà ni wọn ò jẹ́ kán rọ́júrọ̀ yanjú. Ṣùgbọ́n ṣe mọ̀, àwa la máa wá wòran títí tá a máa jẹ́ kọ́mọ kú tọwọ́ ìyẹ́ wa. Nígbà táwọn dẹ̀ ti ń já takú tán ti ní àwọn ò gbà, àwọn ò gbà, àwọn ò gbà. So àwa ò lè fipá mú wọn. Ṣùgbọ́n láti wá máa sọ pé bàbá ń bẹ àwọn yẹn, tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn pé ah, bàbá kẹ̀, irọ́, bàbá ò lè bẹ̀bẹ̀. Ìyẹn ni wọ́n ti gbé e jáde pé ẹni yẹn sọ kíní sóhun, pé sọ pé ṣó tán yín, bàbá yín nìyẹn, kí ah, bàbá yín kẹ̀, ó dà, ẹ jẹ́ kí n rí. Wọ́n bá fi sọ sí mi ni mo bá òun ní à kí ni ti wà lórí fóònù mi láti last year, mi ó jọ̀nù ẹ̀ ti jìn ní ò jẹ́ kí n lè wà fún màmá tó bá èmi sọ̀rọ̀ níjọ́ yẹn. N bá ní ó dà, mo ní kó jẹ́ kí n béèrè. Ìyẹn ló tún wá mú mi pé ẹni tí mo pè tí mo rí pé ó súnmọ́ bàbá dáadáa ní ẹni ẹ ní ibo kò sí ohun tó jẹ́ o, bàbá ò bẹ anybody o, pé ọ̀rọ̀ ti tẹ́lẹ̀ ni mo wá tún send ẹsẹ̀ nìyẹn. Ni ẹ wá sọ fún pé ọ̀rọ̀ ti tẹ́lẹ̀ pé tí mọ́lẹ́mi náà sọ náà pọ̀rọ̀ yìí ti wà lórí fóònù mi tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ti wá ń gbé láǹkẹ̀ káàkiri pé bàbá ti ń bẹ àwọn o, bàbá ti ń bẹ̀ wọ́n o, àwọn ò ti sọ fún yín, bàbá yín ti ń bẹ̀bẹ̀, bàbá mi bàbá bẹ̀ bẹ́ ta ni bẹ́ àwọn wo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ tẹ́lẹ̀.
Ojú wa náà ń wò. Therefore, ẹjọ́ wa tán wò yẹn, kò yẹ káwa máa create division láàrin wọn.
Ṣé ẹ gbọ́?
Máa unite wọn pọ̀. Fẹ́ bẹ́ẹ̀ o, dúpẹ́ mọ̀ wá.
Dúpẹ́ ọmọ mi.
Àwọn èèyàn ẹ, they are your people. I don't know anything. No, kò sí arúgbó lèmi, mo ti I am ready to stand where I stand. That's where God wants me to stand. So that the Yoruba nation will be liberated in my time. But ara wọn ni ẹ o.
Ìyẹn nígbà yẹn o.
You are just one of the Yoruba girls. Be one of them o. Come out and be one of them. Unite your people. Work towards the unity of your people. Mo bẹ̀ ẹ́ ni o. Mo fi gbogbo nǹkan tí ó dá láyé mo fi bẹ̀ Ọlọ́run ayé ẹ sí o.
Mo fi bẹ̀ẹ́.
Má ṣe pè fún ẹnìkan mọ́ o.
Ṣe é gbọ́ nígbà yẹn o.
Ẹ audio tó ṣe láàárọ̀ àná yẹn, jọ ọmọ mi, jọ jọ jọ. Mo bẹ̀ ẹ́, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ọmọ mi.
Mo bẹ̀ ẹ́ ni o. Ọlọ́run ti fún wa ní country wa. Ó kù díẹ̀ ká gbà Ọlọ́run á fún wa ní ọgbọ́n àti òye àti làákàyè láti lè rìn níwájú Ọlọ́run in such a way that nǹkan tó fún wa á lè rí gbà wọ́n.
Ká gbà á. Àmín.
Mo dúpẹ́ o. The Yoruba nation is a great nation. We are a great nation in the world. Gbogbo ibi tá a bá lọ làwọn èèyàn ti acknowledge pé these are a decent people. We are a decent people. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa pé a kì í ṣe party. Àwa tá à ń ṣe Yorùbá self determination, a kì í ṣe party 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 táwọn máa máa búra wọn, ká máa ṣèpèlera wọn káàkiri torí pé wọ́n wá ìbò.
A kì í ṣe party.
Àwa ò wá ìbò ní ìdí ọ̀rọ̀ Yorùbá nation self determination. A wá ìbò nídìí ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ dìbò kankan. Nǹkan ṣoṣo ní gbogbo wa ń wá, ìyẹn ni pé ká get Yorùbá nation out of Nigeria and then build our Yorùbá nation into a great country in the world. That's all. Kò yẹ kí àwa máa máa ṣépè fúnra wa, kò yẹ ká máa máa búra wa. Mo bẹ̀ ẹ́ ní òdúpẹ́, jọ̀ọ́, be the leader that you were when you arrived. Return to that and be one of our young people who are fighting.
Ìyẹn nígbà yẹn o.
Àwọn èèyàn recognize you as a leader. Be a leader for them, for all, not just one section. Be a leader for all.
Aṣíwájú tí ò fẹ́ kí nǹkan bàjẹ́.
Gbogbo wa ṣe o. Ó dàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú iṣẹ́ náà o. Èmi bàbá yín, mò ń káàkiri, mò ń lọ́kọ̀ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé.
Ṣé ẹ gbọ́ àárín yẹn?
Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Ẹ gbogbo yín ni mo fẹ́ kẹ́ mọ ibi tí mo bá dé. Àwọn yòókù mọ ibi tí mo bá dé. Mo fẹ́ kóun náà mọ̀. In fact, mo fẹ́ kó mọ̀ torí pé òun dàbí leader láàrin wa. Mo fẹ́ kó mọ̀ pé ibi báyìí.
Mo fẹ́ sọ̀rọ̀ láàrin yẹn. Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ń bẹ̀ yẹn nígbà yẹn, pé nígbà yẹn ni bàbá fi ń bẹ̀ pé ẹ bá mi pè é pé kó wá mọ̀, wọ́n fẹ́ kó mọ ibi táwọn bá dé, káwọn náà dẹ̀ lè mọ ibi tóun náà bá dé. Àwọn mọ̀ pé ohun táwọn ṣe fẹ́ kó mọ̀ ni wípé àwọn fẹ́ kó dúró gẹ́gẹ́ bíi leader. Ìyẹn làwa náà dẹ̀ fi gbá mọ́ wọn gbà yẹn pé yes, obìnrin, ọkùnrin, a dúpẹ́ pé àwọn obìnrin náà aláṣíwájú rere lọ́dọ̀ wọn, tá a mọ̀ wípé ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n bá wá. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn tí wọ́n wá ń pariwo nísìn pé bàbá ń bẹ àwọn.
So that a lè jọ protocol, a lè jọ kó gbogbo ẹ̀jọ kó bá yẹ Yorùbá.
Ṣé ẹ gbọ́? Kó bá yẹ wá.
She never came out.
Wọn ò dẹ̀ gbé tiẹ̀ wá.
So gbà tí mo wá gbọ́ audio kan báyìí tó send láàárọ̀ àná, ibi tó lọ sọ pé àwọn tí ò láyé, àwọn tí ò yẹ kó láyé, àwọn tó dẹ̀ sọ lẹ́ẹ̀mẹ́wàá, lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, lẹ́ọ̀gbọ̀n ọ̀nà ẹlẹ́yìn nípa àwọn tí ó ọmọ mi Dúpẹ́, má ṣe bẹ́ẹ̀, kì í ṣe bá nọ̀nà, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bó ṣe dé tá à ń yọ̀ mọ́ ẹ̀yẹn ni kò jẹ́ ká máa yọ̀.
Ká máa yọ̀ mọ́ ẹ.
Má pín kínní, má jẹ́ kí kínní pín, má jẹ́ kí àwọn èèyàn wa máa sọ pé ìgbà tó dé ló wá pín.
Ṣé kò wá rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ o, orí ẹ̀ ò ní sórí tó ń pín àgbo.
Orí tó ń dagboru.
Agbo ni wá o. Agbo làwa Yorùbá. Millions of people, educated or not educated, strong and weak, rich and poor, wise and foolish. Gbogbo wa, we are united to liberate our Yoruba nation from Nigeria. God has made you a leader among us. Please come out and play the. Èèyàn kan bá mi sọ̀rọ̀ láàárọ̀, mo ní Dúpẹ́ is just one of my girls, my Yoruba girls.
Tí mo tọ́ Ọlọ́run kó jáde wípé kán lọ máa ja ìjà ìgbàra. You are very dear to your people.
Nígbà tí bàbá sì rò pé èèyàn ni wọ́n ń gbà yẹn.
Má jẹ́ kí anything ó lé jìnnà sáwọn èèyàn wa o. Kò yẹ kí èébú àbí èpè ọ̀fẹ́ ní Yorùbá máa kó máa jáde lẹ́nu ẹ̀. You are one of our leaders.
Ṣé ń gbọ́?
Jọ jọ ọmọ mo bẹ̀ ẹ́.
Jọ̀ọ́ mọ mi, jọ̀ọ́ mọ mi, mo bẹ̀ ẹ́.
Tó bá wà nípàdé téèyàn kan bá ń lérí pé àbí tó ń ṣèpè àbí tó ń ṣe tó ń sọ̀rọ̀ tí ò bá kùn gbé, ó yẹ kó lè máa sọ, mo wà bí I'm one of the leaders of this struggle. Kò yẹ kó máa ṣépè lójú mi, kò yẹ kó máa sọ burúkú lójú mi pa any Yorùbá person. Ìkan náà ni wá, we are one family. That's the way I want you to operate. Mo bẹ̀ ẹ́ o, mo bẹ̀ ẹ́ o. That's how I want you to operate.
Ṣé ẹ gbọ́, gbogbo ẹ̀yin aríjẹ́ ń bi òkú òròjù tẹ́ ẹ̀ ń sọ pé bàbá burúkú, bàbá kí bàbá ní bàbá Akíntóyè, níbi tí àgbàlagbà gbé bẹ èèyàn tó báyìí, ẹ̀yin gan tẹ́ ẹ jọ́mọdé lẹ́yìn bàbá, ṣé ẹ lè gbarú ẹ̀? Tó dẹ̀ takú, tó ní láyé òun ò ní gbọ́, tó ní sẹ́ pẹ́rẹ́ òní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ kẹ́ bá mi share ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ ní nìkan ṣe ti yín, oore yín ò ní dúró sójú kan. Agbára Ọlọ́run á máa pọ̀ sí ni, á máa pọ̀ sí ni. Agbára Ọlọ́run, gbogbo wa ò ní ṣìṣe. Ṣé níbi tí bàbá yìí gbé bẹ̀ẹ́dẹ́ yìí, lẹ́yìn yẹn làwa tún wá bọ́ síta, làwa bẹ̀rẹ̀ sí bẹ̀ màmá, ìjọ, ẹ má ṣe báyìí, ẹ ṣe gbá, ẹ ṣàgbọ̀n, ẹ ṣe kókó bàbá ṣàṣàn, tó ní rárá, tó lóun ò ní gbọ́, tó ní rárá, tó lóun ò ní gbà, tí gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà dúró gbọ̀ngbọ̀n bí ọmọ ogun ẹlẹ́rù, tí wọ́n ní láyé ìgbọ́n tiẹ̀ máa lù fọ́ wọn ní tó bá kí bàbá kí bó bá pe bàbá kí tó bàbá kí tó yà kú. Ṣẹ́ni tí wọ́n wá ti sọ pé ó bá pe bàbá, bàbá máa kú, ṣé yẹn ni bàbá yẹn á wá ṣẹ̀ṣẹ̀ wá dìde tó máa wá bẹ̀bẹ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, irọ́ ńlá ni o. Capital NO, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Bàbá Akíntóyè ò bẹ̀ wọ́n láyé, bàbá ò tiẹ̀ ní jẹ́ ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ ni tírú ẹ̀ bá máa wáyé pé bóyá àwọn fẹ́ parí ìjà, gbogbo àwa tá a jọ́mọ ẹ̀yìn wọn gbọ́dọ̀ gbọ́ sí i pé kí bàbá wa gbà bẹ́ẹ̀ lásán ládùúrú tó ti dálẹ̀ yìí, kò lè possible láéláé, kò lè pọ̀ láyé, kò lè possible láyé. Gbogbo sọkúsọ, òṣì ọ̀rọ̀ àtọkùnrin àtobìnrin wọn tó ń sọ̀sọkúsọ, tó ń jùkú ọ̀rọ̀ kàbìtìkàbìtì ránṣẹ́ sí bàbá Akíntóyè, tó ń jùkú ọ̀rọ̀ kàbìtìkàbìtì ránṣẹ́ sí àwa tá a jọ́mọ ẹ̀yìn bàbá Akíntóyè, tó ń sọ̀rọ̀ oríṣiríṣi ránṣẹ́, bàbá wa wá dìde á bẹ̀ wọ́n fún kíni? Ṣé torí tí bàbá ò bá rí wọn, ṣé kó tó yọjú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé bàbá ò mọ bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn bọ̀ ni? Ohun tó wá dé, ohun tó gbé dání, ṣé bí ohun tó bá gbé wá, àwọn ò sọ pé irọ́ ni, àpò òótọ́ ni, torọ́dọ̀ wọn ní kùn wà, bí wọ́n bá yọ àwọn ni wọ́n mọ̀. Kí ló dé ohun tí ò ṣeé gbé jáde, iṣẹ́ tẹ́ ń ṣe ní kọ̀kọ̀ tí ò ṣeé gbé sí gbangba? Èmi mọ̀ pé ńgbà tó bá máa fi yá, táwọn ọmọ ẹ̀yìn yín bá máa gbọ́, tí gbogbo yín bá máa mọ̀ pé ṣe ni ìyá yìí ń gbé yín lọ sórí àga tí ò lẹ́sẹ̀, àláyé Ọlọ́run ní jẹ́ ó pẹ́ jù fún yín kẹ́ ẹ̀ tó mọ̀. Mo mọ̀ pé òun ló pé wọ́n máa ju pòpá bàbá Akíntóyè, ògúlùtù lẹ máa fi pa òun fúnra rẹ̀, torí èmi mọ̀ rò pé ńgbà tó bá yá, òtítọ́ máa farahàn. Bí irọ́ bá lọ lógún ọdún, ní ìṣẹ́jú kan, ìjọ́ kan ti pẹ́ jù, ìṣẹ́jú kan, òtítọ́ á bá ẹni tó ń purọ́ nu gbogbo wa, òtítọ́ á farahàn. Báwa là ń purọ́ ni, báwọn náà ń purọ́ ni, bí bàbá Akíntóyè ló ń purọ́ ni, bí Sunday Igboho ló ń purọ́ ni, ńgbò bá yá gbogbo ẹ̀ṣẹ̀. Èmi mọ̀ pé nǹkan kan ò ní níbẹ̀rẹ̀ láyé yìí kó má lópin. Kò sí nǹkan náà láyé tó níbẹ̀rẹ̀ tí ò kì í lópin. Tó bá ti ní ìbẹ̀rẹ̀ báyìí, ó máa lópin tó bá yá. Èmi mọ̀ pé gbogbo ibi tí ìrìn àjò tí gbogbo wa ń rìn, ìrìn àjò ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Ṣùgbọ́n èmi mọ̀ wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ kọ́lẹ̀ Yorùbá tẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ yín tìrìgbà tẹ́ ẹ dúró pé sẹ́wọ́n nìyẹn, Yorùbá nation, no going back, lágbára Ọlọ́run kò ní ṣẹ̀yìn gbogbo wa. Lágbára Ọlọ́run, ojú wa ló máa ṣe, orí wa ò ní bógun lọ láṣẹ Olódùmarè. Irọ́ lọ̀tá ń pa, irọ́ lèṣù ń pa, bó ti ń kò lágbára tó ẹ̀ ń parẹ́ ìjà ó kinní kan kinní kan, kò ṣòro fọlọ́run láti bá wa gbà bọ́sẹ́. Bẹ́ẹ̀ ni, torọ́ Ọlọ́run ọba elétò lọ́lọ́run wa tó mọ bó ṣe ń to nǹkan ẹ̀. Ọlọ́run ọba elétò lọ́lọ́run tiwa tó mọ bó ṣe ń to nǹkan ẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Tí ò dẹ̀ ní ní wàhálà nú, tọ́lọ́run dẹ̀ máa ṣe fún wa. Torí Ọlọ́run ò fẹ́ ìdààmú fáwọn ọmọ Yorùbá. Ó dẹ̀ dá wa sórí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin, ní ibi tí ọkàn wa balẹ̀, níbi tí tó gbé mọ̀ pé ibẹ̀ làyè máa gbà wá láti dábìrà ayé wa. Kí àwọn ọ̀tá tó wá tojú bọ̀, kò dẹ̀ ṣòro fọ́lọ́run náà láti ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Bẹ́ẹ̀ ni tó bá tásìkò, torí àwa ń sọ fọ́lọ́run lójoojúmọ́ pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí Nàìjíríà fi máa pín wẹ́wẹ́, tí Yorùbá máa dá dúró tiẹ̀ lọ́tọ̀ ní kíákíá, ní wéréwéré, kọ́lọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Ó dẹ̀ máa ṣẹlẹ̀, àwa mọ̀ bẹ́ẹ̀. Ó máa ṣẹlẹ̀, tẹ́nìkan ò lè dí lọ́wọ́, torí iṣẹ́ Ọlọ́run, ètò tọ́lọ́run ti tò lọ́rọ̀ ilẹ̀ Yorùbá, kò ṣe ẹnìkan ò lè dí lọ́wọ́, ẹnìkan ò lè dúró láyé kó dí ọjọ́ lọ́wọ́ pé kọjọ́ má yọ. Tó bá tásìkò òṣùpá, ẹnìkan ò lè ní kó má ràn. Bó bá tásìkò tó òòrùn jáde, ẹnìkan ò lè sọ fọ́lọ́run pé àní òòrùn yìí ò gbọ́dọ̀ ràn. Ọlọ́run á fàjùlọ hàn. So gbà tí ò bá ti sí ẹni tó lè dín mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́, ẹnìkan ò lè dí Yorùbá lọ́wọ́ láti lọ. Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, wọ́n rán wọn wá ni o, wọ́n wá fúnra ara wọn ni o. Tó bá tásìkò níwájú Ọlọ́run, kò sí nǹkan tẹ́nìkan máa fẹ́ nìkan ṣe. Ṣùgbọ́n èmi kàn fẹ́ kí gbogbo wa lọ jókòó, ká lọ ronú ara wa ṣá, pé gbogbo nǹkan tá à ń ṣe ìṣá. Torí ọjọ́ kan ń bọ̀ tíyàwó lọ ta, tọkọ á lóko tá a pẹran, tíyàwó á lọ ta tá a ṣe bẹ̀ tí ò ní dúró, tí ò ní jẹ́ ń bẹ̀, tí kúkọ́ tà ń kọ́. Ṣé nígbà tí gbogbo wa bá délẹ̀ Yorùbá, ojú wo la fẹ́ fi wòra wa? Gbogbo yìí tẹ́ ń ṣe, ojú wo la máa fi wòra wa? Ká máa purọ́ gbígbẹ, irọ́ tútù. Ẹ parọ́ títí títí, ṣe ni irọ́ dẹ̀ tó ń sá fún yín. Níbi tẹ́ ẹ parọ́ dé, ẹ pa títí títí tí ṣe ló dẹ̀ tó ń sá fún yín. Ẹ pa irọ́ yìí títí, irọ́ tó ń sá fún yín níbi tẹ́ ẹ parọ́ dé. So a lè torí pé kọ́rọ̀ bá dùn ká máa purọ́ mọ́ra wa. Ẹ jẹ́ ká sòtítọ́, ká rọ̀ ọ̀rọ̀ mọ́. Ẹ bàbá ń bẹ̀ wá o, bàbá ń ṣe kinní kan, bàbá ń ṣe kinní kan. Ọ̀rọ̀ náà gbogbo yín wá gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ní lọ́wọ́ tẹ́lẹ̀. Ẹni tí ò dẹ̀ ní lọ́wọ́ tẹ́lẹ̀, ṣe bóun lẹ́dẹ̀ ti gbọ́ yìí pé eléyìí kì í ṣe ọ̀rọ̀ àsìkò yìí, ọ̀rọ̀ last year ni. Nígbà tọ́rọ̀ yẹn ti ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, tí bàbá ti ń pè pé kó wá yọjú sí mi, ọmọ mi, ó wá jáde nígbà yẹn, ó ṣe ṣó kan, ó ní lásìkò ìgbà tí wọ́n ní kó wá búra, tó lóun ò búra, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n ní kó wá búra, òwe kìíní kan, àwọn èèyàn yáṣẹ́yáṣí, àwọn èèyàn kìíní kan. Ìyẹn náà ó wà lórí fóònù mi. Ó kàn ti pẹ́, èmi ò ráyè àti máa wá kìíní káàkiri. Mi ò dẹ̀ ń tètè delete nǹkan bẹ́ẹ̀ ṣe ń wò mí. Owó yẹn náà ṣé ò tó ṣe tí bàbá fi sọ̀rọ̀ pé ó ṣe ó jáde fáwọn, ó sọ pé àwọn tí ò yẹ kán gbáyé tán ń gbáyé, òun náà wà lórí fóònù mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ ń wá purọ́, a sì ń rìnrìn pé kí nǹkan ṣe kínní, kò tí ì ṣe. Ẹ̀dẹ̀ tí wọ́n, bàbá ń bẹ̀ yín o, bàbá ń bẹ̀. Kí ni bàbá fẹ́ bẹ̀ yín ṣe? Ṣé bàbá ṣe yín ni? Bàbá ò ṣe yín náà. Bàbá yẹn kàn ń fẹ́ kí àtúnṣe wà gẹ́gẹ́ bí good leader, pé mi ò fẹ́ ìyapa láàrin àwọn ọmọ mi. Mi ò fẹ́ ìyapa láàrin àwọn ọmọ mi. Ṣé mọ̀ pé wọ́n tún kìlọ̀ níbẹ̀ wípé mi ì fẹ́ kó dàbí pé ìgbà tó dé ló wá tú ọ̀rọ̀ yìí ká. Ọlọ́run ò ní ṣe orí ẹ lórí tó ń tú nǹkan ká. Ṣé kò wá tú ká? Ṣé kò kọ́ ń fọ́? Ṣé kò rúùtù? Ẹ wo iye ọ̀nà tọmọ Yorùbá wà báyìí ń sìn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe síkú, kì í ṣe ṣàìsàn, kì í ṣe títà. Kálukú dúró lórí ọwọ́ ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ máa ṣiṣẹ́ yín nìṣó. Káwọn bàbá náà máa ṣe tiwọn nìṣó. Ẹ má purọ́ mọ́ bàbá oní bàbá mọ́. Ẹ má sọ̀rọ̀ sí bàbá mọ́. Ẹ̀yin náà jókòó yín. Tẹ́ ẹ bá ti dúró lórí ọwọ́ yín, kò sí wàhálà. Ẹ máa ṣiṣẹ́ yín nìṣó kí gbogbo àjọ ṣe kí ni ká move forward. Ẹ̀yin máa nìṣó, káwa náà máa nìṣó. Ìkóríta kan ṣe ni gbogbo wa ń lọ, ìyẹn ní Yorùbá nìṣó. Nígbà tá a bá dẹ̀ jọ débẹ̀, ẹ̀hẹ́n, kálukú ló máa gbé tọwọ́ ẹ̀ lẹ̀. Torí oyè ilẹ̀ Yorùbá kì í ṣe oyè ìdílé bàbá ńlá bàbá anybody. Gbogbo wa la jọ nílẹ̀ Yorùbá. Ẹnìkan ò lè sẹ́nìkan sọ́hun ẹ̀fọ́ kì í sẹ́fọ̀ láwo. Ẹnìkan ò lè lẹ́nìkan kúrò ńbẹ̀. Ọlọ́run bá fún yín ṣe tẹ́ ẹ bá gbà, Ọlọ́run gbà fún yín nìyẹn. Ẹ gbà fún wa, ẹ lè lé wa kúrò ńbẹ̀. Bó bá dẹ̀ já wa náà lọ́lọ́run pé kó bọ́ sí lọ́wọ́, àwa náà ò lè pé kẹ́ ẹ kúrò ńbẹ̀. Gbogbo alájọ máa ṣe lò, kò sí wàhálà ńbẹ̀. Ọlọ́run á gbà fún gbogbo wa lágbára Ọlọ́run. Bá a ṣe ń fẹ́ kó rí ló máa rí. Èyí tá a fẹ́ lọ́hùn ò ní fi sọ̀rọ̀ wa. Gbogbo ìrọ̀bọ̀rẹ́bẹ́ tá à ń ṣe yìí náà ló ń jẹ́ káwọn olórí burúkú máa sọ̀rọ̀ ránṣẹ́ sí wa. Àwọn olóṣèlú wọ́n ti ń gbẹ́nu wọn gbèkúgbè báyìí nísìn.
Wọ́n níjà ni wọ́n ń bára wọn jà o. Kìíní gbogbo ohun ẹbọ tá a dẹ̀ dà nígbà yẹn tán takú tí wọn gbọ́ rẹ̀ á dábọ̀ ẹ̀ títí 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 tí. Kí la fẹ́ bára wa jà fún? Yorùbá Nation la jọ ń jà fún. Ẹ jẹ́ kí gbogbo wa fojú sí nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká fojú sí nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ àbára wa jà mọ́. Ẹ má, irọ́ ni wọn ò gbọ́ nítorí owó, nítorí owó, nítorí ìjẹkújẹ. Ẹ ṣàtakú ẹ ní rárá tó. Ọlọ́run á gbà fún gbogbo wa. Gbogbo bí ẹ bá ṣe ṣe sí, kálukú ni ó gbèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Bí mo bá ṣe ṣe sí, èmi náà jèrè iṣẹ́ ọwọ́ mi. Bó ní kálukú bá ṣe ṣe sí pátá ló ṣe máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo ohun kálukú bá ṣe nínú Yorùbá Nation, àwọn alálẹ̀ á san fún bó ṣe fẹ́. Ìwọ tó rò tìtọ́ ńlẹ̀ tó ò lè sọ, Ọlọ́run á san fún ẹ bó ṣe fẹ́. Ìwọ tó dẹ̀ jẹ́ pé bó bá lè fọ́ kó fọ́, bó bá lè bàjẹ́ kó bàjẹ́, torí ikùn, torí owó, nítorí àpò ẹ ló ṣe ń ṣe, Ọlọ́run á san fún ẹ bó bá ṣe fẹ́ lágbára Ọlọ́run. Kò ń sọ̀rọ̀ èpè, kò ń sọ̀rọ̀ èpè, kálukú ló máa gbẹ̀san tí ò ní níjànú rárá rárá. Tèmi ni wípé gbogbo àwọn ọmọ Yorùbá tá a jẹ́ Yorùbá àtàtà, tá a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fojú síbi tá a gbé lọ. Kò síjà láàárín wa, kò sí wàhálà láàárín wa o. Ẹ jẹ́ ká ṣe nǹkan tá a ní í ṣe, ká dúró ṣinṣin, ká fọkàn balẹ̀. Ìwọ̀nba rébété ló kù. Bàbá ò sùn, bàbá ò jókòó, wọ́n ń ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọn. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun tá a dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, dídùn lọ́sàn wa máa sùn. Èyí tó ṣẹlẹ̀ yìí, ó ní ohun tọ́lọ́run fi ṣe ni. Bẹ́ẹ̀ ni, ó ní ohun tọ́lọ́run fi ṣe ni. Kò ń ṣe pé bóyá kìíní rárá. Ṣé mọ̀, kò sí nǹkan tó, kò sí bí ewé ṣe máa bọ́ lára igi láyé tọ́lọ́run ọba mi òkè òní mọ̀ sí. Ọlọ́run mọ̀ sí. Ó ní ohun tọ́lọ́run fi ṣe ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, èmi mọ̀ pé dídùn lọ́sàn wa máa sọ. Ojú ò ní tì wá, ọkàn wa máa balẹ̀. Agbára Ọlọ́run, èbúté ayọ̀ tí gbogbo wa ń lọ, Ọlọ́run á gbé wa débẹ̀. Àti wọkọ̀ ayọ̀ lágbára Ọlọ́run, níṣẹ́ la máa gúnlẹ̀ sí èbúté ayọ̀ lágbára Ọlọ́run. Àní ṣìrìn, àní ṣìṣe. Mo dẹ̀ kí gbogbo àwa Kìrìsìtẹ́nì pátápátá pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pẹ́, Ọlọ́run á dá àwọn ọmọ wa sí. Gbogbo wa pátá, àní fi lè dágbére fáyé. Gbogbo àwa Mùsùlùmí náà, mo kí gbogbo wa pé a kú òǹgbẹ, a dẹ̀ kú ìpalẹ̀mọ́ fún ìtùnú ààwẹ̀ lágbára Ọlọ́run. Ojú gbogbo wa ló máa rọ́dún. Gbogbo wa ò ní fi lè dágbére fáyé o. Ẹnikẹ́ni nínú wa ò ní, àní sọnù láàárín ara wa. Àní fẹ́ kún ṣèdárò ara wa lágbára Ọlọ́run. Bí mo ṣe ń fi yín lẹ̀ sínú ayọ̀ àti àlàáfíà, mi ní padà wá bá yín nínú ìbànújẹ́. Ẹ̀yin náà ò dẹ̀ ní gbúròó ìbànújẹ́ sí mi. Torí ẹ̀yin lolólùfẹ́ mi tẹ́ ń fẹ́ mi fẹ́ rí. Tèmi náà dẹ̀ ń fẹ́ yín fáyọ̀. Ayọ̀ wa ò wà ní ìdìbàjẹ́ lágbára Ọlọ́run. Ọkàn wa balẹ̀. Ojú ò ní tì wá. Jésù Olúwa wa. Oorun ayọ̀ la máa sun.